Yín lẹ́nu, Boko Haram ló bá ya dáwà sùn.
Bọ̀dá Láti.
So Boko Haram, ọmọ Boko Haram ní dáwà.
Ní àṣà ìpéyàn sọ̀rọ̀. Ó yá, kí ni bọ̀dá láti?
Fẹ́ sọ nílé ẹjọ́ má bínú.
Bọ̀dá Láti ṣẹ́.
Gbogbo àwọn òkè.
Jẹ́ kí God protection sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ máa ń jó lẹ́nu ni.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ṣé èèyàn á máa jẹ́ dáwà? Ẹ wá expect pé kó nírònú. Ẹ mọ̀ nǹkan tó fi ń ṣe dáwà ni nǹkan tó fi ń ṣe àgbàdo, tó fi ń ṣe ẹ̀kọ. Èèyàn á máa jẹ́ kan orúkọ nǹkan tó fi ń ṣe ẹ̀kọ́, ẹ wá ní kó nírònú, níbo ló ti fẹ́ rí?
Dáwà tó fi ń ṣe ẹ̀kọ́ bàbá.
Bẹ́ẹ̀ tí nǹkan tẹ́mi fẹ́ sọ nílé iṣẹ́ àwọn ẹ̀hún videos Wùnmí tó ti ń ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ yẹn, ká máa kó jáde nísìn káwọn èèyàn lè máa mọ̀ bá ṣe èrè ní gbogbo wọn tó ń support ẹ̀ yẹn.
Ẹ wọ, ẹ jẹ́ fọ̀rọ̀ dáwà ilẹ̀ jẹ́ pé ilé ká lè mú bọ̀.
Ẹ jọ̀ọ́, we need to do that, please.
Own family. I don't think it's something that is palatable.
Ibi tí mo já sí ládọ̀ ni mi ò mọ why tí wọ́n ń follow mi, and now people is tún náyà náyà, wọ́n tún follow mi lórí page mi. Ẹ̀yin moderator, tẹ́ bá ti rí woman yẹn, bá mi block ẹ̀.
Kí lorúkọ ẹ̀?
Wọ́n tún follow mi, the Naija style náà ni Àjọkẹ́.
Kí lorúkọ ẹ̀? Okay.
Ó máa máa lọ platform kiri báyìí ni. Mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí mo mọ̀ ará Dublin lòun náà, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí.
Ẹ̀yin lẹ́mọ̀.
Wàá rí nǹkan tí n bá rí fídíò mi lórí page ẹ, màá tó bá fi ṣe monetization, I will give you strike. Tí n bá rí fídíò mi lórí YouTube, tó lọ dé fídíò mi sórí YouTube, I will report your page. Tí n bá rí fídíò mi lórí Facebook, tó lọ rí gbé sórí Facebook, tó fi ṣe monetization, I will report, màá gbé monetization ẹ lọ. I will report your page.
Bẹ́ẹ̀ la ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Màá dẹ̀ flag ẹ̀.
Ẹ jẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa lórúkọ míì wá fi add yẹn nìyẹn, yín náà máa follow. So ẹ mọ̀ pé báyẹn change orúkọ sí i, tẹ́lẹ̀ bá lọ follow yìí, wọ́n lè máa mọ̀ pé mi ni. So nǹkan tó ṣẹlẹ̀ ní máa lọ wá orúkọ ẹ̀ lórí page yín gangan, ẹ máa wá hàn follow ẹ̀ ní. Ẹ̀yin lẹ máa ṣe yẹn fúnra yín. Tó bá wá sí bíbá yìí làwọn lè mute ká block ẹ̀.
You are speaking
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀, ẹ máa wo bọ́yẹ̀ ń bẹ Kàrímọ́ lánàá, wọ́n wá ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ Kàrímọ́. Ẹ̀yin lùgì team, ẹ ní láti act fast lórí ọ̀rọ̀ Kàrímọ́ yìí o. A ní láti wá ẹ, a ní láti embrace ẹ fully, a ní láti embrace ẹ fully, fully embrace. Òun ni mo sọ yẹn o.
hatred. You have forgotten that Wunmi too suffered what you suffer. But
Ẹ wá mọ̀ nǹkan tó yí sí wọ́n ní lára ìlara ló ń da Kàrímọ́ láàmú, wípé ó ń lara Wùnmí, Wùnmí táyé òní táyé ò ta sọ́sọ́ ló ń lara. Èèyàn wà lamẹ́ríkà, ó ń lara ẹni tó wà Nàìjíríà. Èèyàn ò lọ́kọ, ó ń lara ẹni tó lọ́kọ, àbí ṣé ẹni bẹ́ẹ̀ ní brain? Ó ń lara ẹ̀ indeed nítorí pé ó fẹ́ Tupac, àbí?
Because you now feel your mom loves Wunmi more than you.
Ṣé gbọ́?
And that is why you are
Ṣé gbọ́? Wọn ò mọ̀ pé àtẹnujẹ nìyá Wùnmí. Wọ́n ní mọ́mí Wùnmí love Wùnmí mọ́ dà Kàrímọ́, wípé yẹn ló ń dà láàmú. Ẹ gbọ́, ṣé Kàrímọ́ kò sọ sítórì ara ẹ̀ ni? Kàrímọ́ sọ sítórì ara ẹ̀ pé òun ò ní ìyá, wípé ìyá òṣì nìyá tó bí òun. Ó ní ìyá tí ò ṣe tọrọ ìyá ni. Dóná o, nígbà tí ìyá Wùnmí tó tọ́jú Wùnmí, kí ló dá láyé Wùnmí? Ó yẹ kí Kàrímọ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ìyá òun kọ́ ló tọ́ òun. Ayé ò bá má ní mí nì. Bí ìyá Wùnmí ṣe ń fi Wùnmí náà ṣe nǹkan àlejò, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ Kàrímọ́ ṣe nǹkan àlejò. Ó fẹ́ máa gbé Kàrímọ́ fọkùnrin káàkiri, kó máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Òun nìyá Wùnmí fẹ́ ṣe. Nǹkan tó fi báyé Wùnmí jẹ́ nìyẹn. Nǹkan tó fi báyé Wùnmí jẹ́ òun lẹ rí yẹn. Mi wàá mọ nǹkan tí Kàrímọ́ ń lara tẹ́ sọ pé ó ń lara.
doing that. Karima ó ṣe dáadáa.
Ó ṣe dáa.
Ẹgbà ìyá ò sí lọ́wọ́ ọmọ.
Tí ìyá tó bá ìyá tó bá jẹ́ ìyá ẹ̀jẹ̀ ọ̀ṣẹ́
Please, my sweetheart. Ọmọ pé mi ò kú nípò ẹ̀. Màá kàn ṣàlàyé fún ẹni.
ní ìsìnlẹ̀ ẹ̀ ní bu. Ó ti di pé ẹ̀ ní bú Kàrímọ́. Ah, ẹ̀ ní bú Kàrímọ́. Kí ló tẹ̀lé? Ẹ gbọ́dọ̀ bú Kàrímọ́ o, ẹ gbọ́dọ̀ bú Kàrímọ́ o. Ẹ ní búkẹ́, ẹ fẹ́ wá máa romance ẹ̀ báyìí nítorí pé ó ti ń yìnbọn. Ó yìnbọn yẹn, ìbọn yẹn, stray bullet yẹn ń báyìí báyìí.
Ó yìí tàtà.
Bí Kàrímọ́ ṣe ń yìnbọn báyìí, stray bullet yẹn ń báyìí.
Wípé ibi tí ọmọdé jókòó sí tó ń nàgà, àgbàlagbà á ṣe kí ni? Ó rí jù bẹ́ẹ̀ lọ. Ọmọdé ò dẹ̀ lè lákìsà tó àgbà, kò lè láṣọ tó àgbà kó lákìsà bí àgbà.
Oh.
Be careful. People that are applauding you cannot do it to their mothers.
Dey play.
Kò sí nǹkan tí ìyá èèyàn lè ṣe fún èèyàn tó. Àìmọye ẹni tó ti ṣe worse things fún, that their parents has even done worse things to. They have not come online to abuse their mother.
But when she was doing to Mr. Aloba, you people were rejoicing, you were dancing.
Calling your mother by first name, Abusing your mother, òun pè lólòṣì, òun pè lábíàgbá, òun pè lórúkọ ìyá tó bí ẹni. But like I said, that is your family problem. You have now allowed your family problem to come into justice for Mohbad. O fẹ́ fi bà Mohbad jẹ́. Madam, I'm a teacher. I used to, it happened because the father of my student has come to fight me in class for allowing her to see the children. I do understand. Some fathers will not allow it, but they have not told us in any way that Mama Karima made an attempt. We have not heard anything. So that is that for you. I just want to beg you, whatsoever you have as evidence, of course, we want to know if Wunmi is involved in this crime.
Ẹ má beg ẹ o, ẹ má beg.
If she is really involved,
Ìgbà tẹ mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tẹ́ tí ẹ máa lọ wo show kẹ́dẹ̀ máa gbọ́rọ̀ ẹnu Kàrímọ́, kẹ́ ẹ máa ṣe analysis lé lórí? Wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ fi lè gbé show Kàrímọ́ bá a ṣe gbé show yìí báyìí, kẹ́yìn náà gbé show Kàrímọ́, kẹ́ ẹ ṣe analysis lé lórí. Kí ló dé tẹ́yìn ò lè ṣe yẹn? Àbí kẹ́ máa cut show ní show káàkiri? Show tó important tó yẹ kẹ́ máa lò lọ́wọ́ yìí, kẹ́ ẹ jókòó tì, kẹ́ ẹ máa ṣe analysis, òun ni Kàrímọ́. Tó wá pẹ́ fẹ́ ṣe dáadáa ni, show tó yẹ kẹ́ ẹ jókòó tì lọ́wọ́ tá a wà yìí, Kàrímọ́ ni.
In it, there is no point you covering her up. Say it, but má parọ́ mọ́ ẹlẹ́dàá ẹ̀.
Ọ.
Má parọ́ mọ́ ẹ. Do not lie on her. Do not come and lie under the oath because you want to make a point.
Kò lè parọ́ Kò lè parọ́.
Karima, that is for you. My guest, over to you. If you want to join, please go on.
Ẹ máa gbá àwọn guest o.
I think it was Madam Olawumi that first came. Go on, ma.
Ìjọba yẹn sọ̀rọ̀, ẹ máa bá a sọ orúkọ àwọn guest wọn jù.
Tó bá rí gbọ́dọ̀ pé evil ni wọ́n máa ń fọ ọmọbìnrin tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀yìn.
Màá send ẹsẹ̀
Kò ń ṣe yẹn orúkọ kan ṣe ní ẹ̀ẹ̀kan tí Àbẹ̀fẹ́ sọ lẹ́nu. Wọ́n sọ pé kò ṣe pé màmá yẹn yọjú sí wọ́n ló máa lọ visit. Wọ́n ní gbogbo bí màmá yẹn ṣe padà lọ sí school tó lọ ṣiṣẹ́. Wọ́n ní wọ́n mú lọ sí school pé wọ́n expel ẹ̀ school kan.
Ká lòlò.
Màmá yẹn ló wọ̀ kẹ́ bó ṣe wọ school yẹn. Wọ́n model college. Wọ́n ní wọ́n ní òkè ìyá àwọn àbádọ́ yẹn o. Ìyá yẹn ló
Ọlọ́run kúrò àwọn fún yín.
Ìyá tiẹ̀ ló bẹ́ẹ̀. Ẹ̀rọ ìjà kò pẹ̀. Ìgbà yóò dẹ́kẹ̀rẹ́. Wọ́n ní ìgbìyànjú ọ̀tẹ̀ nípa ṣé pàkọ́ nìkan rú. Àdúgbò ṣe wúlẹ́jọ́ ìjà lárugẹ tọ́bọ̀.
Ẹ.
Lè parí. Down the line, á tún rí ṣùgbọ́n tó bá tún bọ́ ọmọbìnrin yẹn jà sí. Ìlara ni.
Ìlara ni.
Ìlara ni. Ó lè ṣe sílẹ̀.
Ẹ bá wa mute o, bẹ ṣe wọlé mà, come in, you're welcome, ma.
Ìlara ló ń ṣe, ìlara ni. Kò ń ṣe màmá nǹkan gbogbo kan tó sọ yìí, ó kàn tó màmá ṣe excuse me, òun gan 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 gan. That ìlara, she can't hold that envy, that jealous chicken, she can't hold it anymore. Bí bá wọ́n tún bí about 6 or 7 months ago, people were saying gbogbo kan tó ń fi bá wọn jà, àwọn tó súnmọ́
Ẹ̀gbọ́n ẹ̀ ló gbé fóònù.
This lady has been doing it under J. Ó dà pé gbà tí gbogbo kan tó ṣe láti lẹ́yìn tí ò rí result ló ṣe kúkú jáde. Wọ́n ní amọ́niṣẹ́ ní afa amọ́niṣẹ́ ní àfọ̀ṣẹ́ aṣẹ́ tó bá yá ọlọ́mọ àjà bá wọn tó.
Ìyẹn Jésù.
Wọ́n bá gbọ́ àwọn pípẹ́ yẹn gbọ́dọ̀ ti mọ̀ wá ẹ̀. Ẹ bá notice kò mọ̀ gbogbo kan ṣe ní níbò àwọn tó ń pe ohun tó forúkọ ẹ̀ sí kí ní pé kọ́rin láti ẹ̀kọ́ ẹ̀yìn. Àwọn ẹ̀rọ sí ti ẹ̀kọ́ tí sì ẹ̀kọ́ nígbà nǹkan tí sì ti ṣe fún àwọn bàbá Mohbad ṣàyẹ̀sí ẹni tí bàbá request for máa dá wọn lù, wọ́n fẹ́ fún wọn ní long rope.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ manipulator.
Wọ́n fẹ́ kó ṣẹlẹ́gbà gbogbo orí ikú tó fẹ́ ṣe tán.
Ẹ máa gbọ́ o.
Because kó ṣe forúkọ Lagos State ṣe believe Lagos State máa fún òdàgbà yẹn.
Ọ.
Èmi gẹ́gẹ́ bí nǹkan tí LASUTH gan tí wọn bá tí tó ti bí inú yẹn bá jáde tó bá jẹ́ ní same thing pẹ̀lú nǹkan tí LASUTH bá file lawsuit. Ó LASUTH bá file máa wà náà tó máa instigate àwọn alumni tó.
Ọládòyìn, please help us to mute, Ọ̀sán.
Ẹ máa wà àwọn aláyé bàjẹ́.
Èmi mo máa wà náà tó máa instigate àwọn oṣù àwọn alumni LASUTH.
LASUTH.
Because wọ́n bà reputation LASUTH jẹ́ pẹ̀lú nǹkan tó sọ pé ẹ̀ tí kìí sọ pé tí wọ́n pè kí nǹkan tó ṣe. Èèwọ̀ prestigious teaching hospital tẹ̀sí tí LASUTH bá ṣe teaching hospital tí wọ́n bá take action, legal action.
Ẹ bá wa ṣí àkíní, ẹ bá wa tap, ẹ bá wa ṣí ẹ Ẹ ṣí aṣọ yìí, 10 people should share to 10 people now.
Wọ́n bá take legal action for and damage to reputation against Baba Mohbad àti Múyìwá. Nǹkan tí wọ́n fojú wọn lójú títà ikú máa instigate àwọn student wọn, wọ́n fojú wọn èrò èyí LASUTH àti owó because wọ́n pa reputation that teaching hospital jẹ́.
Oh. Let them come.
Àti ṣọ́ọ̀ṣà ìyẹn lọ́tọ̀ Lagos State, ẹni tí bàbá gbọ́ sí Lagos State, mama tó náà lè good thing ní this lady Karimo be there, it doesn't make sense. She wasn't even there. Even 72 hours after the death, she wasn't there.
She wasn't there.
So ṣé anything tó bá bèrè sí.
Ó ẹ mọ̀ pé nìkan she wasn't there, bẹ́ẹ̀ ẹni tó wá wà ń bẹ̀ gangan, kí ló dé lè béèrè lọ́wọ́ Wùnmí? She wasn't there, but she know a lot. She knows a lot.
Lagos State.
So help us to mute, ma.
Lagos State fún wọn ní no go so that everything bàtà tí Lagos State bá máa ṣe tiwọn, kò ní sí anybody tó máa lè sọ̀rọ̀ ẹni gbogbo lọ́dà àgbà tó bá fẹ́ ṣe, Lagos State máa dá wọn lóhùn. Ṣe bá bèrè ẹ̀ autopsy, Lagos State ní kọ́ lọ ṣe. Lagos State will give them that because I think they have plan for them because they damage image of the state.
Ọ̀yà, ó ti tán, ẹ sọ̀rọ̀ sí i.
Anyways, all what she said, n ò rí point kankan mú jáde. So I mute my mic. I mute my mic.
Kí n bèrè báyìí torí ẹnu iṣẹ́ mo wà, ẹ mọ̀ àṣìṣọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ rí ẹ mọ̀ kan tó dùn mí jù ní gbogbo nǹkan tó ń ṣe, ẹni òfò pàtẹ́wọ́ fún ẹni àdánù. Kí ni nǹkan tí olórí burúkú yẹn sọ báyìí tó ń yẹ ní ẹni tó ń pàtẹ́wọ́ fún? Ó lóun máa sú èèyàn kan tí kìnìkan ò bá ṣe. Ta ló mọ̀ ìyá ẹ̀ rí? Ta ló mọ̀ ìyá ẹ̀ rí lẹ́kọ̀ọ́? Ta ló mọ̀ ìyá ẹ̀ rí ní Nàìjíríà fúnra lára ẹ̀? Ṣé etí yín di ní etí inú yín di ní? Oní Karimo was not there, but Karimo is an elder sister to Ọmọwùmí Òfòyín. Ẹ̀yin ẹni ègbé, ẹ̀yin ẹni jáànámà, ẹ fẹ́ fi orí burúkú títí yín, ẹ fẹ́ fi kó bá Kàrímọ́. Kàrímọ́ dẹ̀ ní ọmọ yẹrí ẹ̀ òkò, ó ò ṣetán láti fi ẹlẹ́dàá àwọn ọmọ ń gbèpè mọ́. Òun ò ṣetán. Tó bá jẹ́ pé òun lọ dúró tí Ọlájú Èṣù Jùmọ̀kẹ́ ń gbà yẹn ni, òun náà ó máa nígbà bó bá ṣe ń ṣépè fún Èṣù Jùmọ̀kẹ́, òun náà máa forí tiẹ̀ náà gba èpè pọ̀. Ọlá pé kò sí lọ́dọ̀ Èṣù Jùmọ̀kẹ́, kò mú ọyàn Èṣù Jùmọ̀kẹ́ pẹ́ ni. Ọyàn àkọ́kọ́ tó kọ́kọ́ máa ń jáde lára obìnrin is one month a day títí lọ bá 3 months, ọyàn àlùbáríkà ni. Tí ìyá yẹn bá ti ń ṣe nǹkan ẹ̀ṣẹ̀, tó ti ń ṣe nǹkan tí ò da nígbà tó ń fọmọ yẹn lọ́yàn, tó ti lọ mú lọ bá 9 months, ègbé ni fún àwọn ọmọ tó mú ọyàn yẹn. Ọlọ́run ló dídì fẹ́ mo ń sọ kínní kan, àwọn èèyàn fẹ́ believe mi. Mo ní Kàrímọ́ jẹ́ èèyàn kan tó ti parí ní ìdílé Èṣù Jùmọ̀kẹ́. Kàrímọ́ wá padà wá, ó wá padà wá. Ọlá pé ẹ̀jẹ̀ tí Èṣù Jùmọ̀kẹ́ fi bí yẹn, ọlá ẹ̀jẹ̀ yẹn ló sì rán nínú ẹ̀ ló jẹ́ kó parọ́. And ní ti tèmi, tá bá ní ká sọ, Kàrímọ́ mọ̀ọ́mọ̀ wọnú wọn tán kó fi lè ní evidence lọ́wọ́ ni. Kàrímọ́ mọ̀ọ́mọ̀ wọnú wọn torí tẹ́ bá wo Kàrímọ́ náà láti ilẹ̀ tẹ́lẹ̀, gbogbo nǹkan tó ń sọ tó fi sọ pé òun máa ń fi ń bo àwọn ẹni bí wọ́n láṣìírí, ó ń parọ́ mọ́ aṣù tí wọ́n tó pé àṣírí wọn náà máa padà tú ni. Ẹ wá jáde, wọ́n á ń sọ̀sọ̀kúsọ lẹ́nu, ìwọ wá ń gbọ̀n náà bí ewé ojú omi. Ìwọ wá ń sọ pé kíní kankan kíní. Ṣèbí ìwọ ni lọ́ọ̀yà, ṣèbí daddy ẹni judge, ṣèbí ìwọ ni lọ́ọ̀yà, daddy ẹni judge, ẹ̀yin lẹ máa judge ẹ̀. Ẹ go down. Karimo said this in public. Karimo said they should sue me. Only legal team sue me. Baba should sue me and Wunmi should sue me. Karimo ò sá torí ọkàn ẹ̀ balẹ̀. Karimo ò jẹ gbì. Wùmí ló jẹ gbì tó lọ ń jójú ẹlẹ́yà ní ọ̀dọ̀ Ṣẹpẹtẹ́rì, tó ń form irọ́ òfò, irọ́ orí burúkú, tó ń form irọ́ òṣì, irọ́ àdánù, tó ń sọ wípé ẹ voice Karimo ni, tó lọ ń sunkún ọmọlátọrọ nínú ọ̀rọ̀ Karimo Igbólabí, tó lọ ń sunkún, tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ohun tẹ́ ẹ rí yẹn fúnra ara yín tó jọ ohun alálùbáríkà tó ń bẹ̀bẹ̀ fún nǹkan ọmọ amúgbó yẹn, lọ́mọ tó jẹ́ pé ó lọ gbé ọmọ ọba fọ́ṣù, lọ́mọ tó jẹ́ pé àwa kọ́ la ránṣẹ́ pé kọ́ máa dòdò kúdò tó wá fìdó orílẹ̀-èdè jẹ́. Ìjẹ́ àwa la rán Kàrímọ́? Ìjẹ́ àwa la rán kìíní? Ṣé àwa la rán kìíní níṣẹ́? Ṣé àwa la rán Wùmí níṣẹ́? Àwa kọ́ la rán níṣẹ́, àwa kọ́ la rán níṣẹ́. Wùmí ò dẹ̀ lè kó ẹrù sórí anybody. Wùmí tó dẹ́, Wùmí tó ṣẹ̀ ló máa go down fún ẹ̀ṣẹ̀ ẹ̀.
Ẹlẹ́rù ló máa gbé e.
Gbé Wùmí, gbé, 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 gbé ẹlẹ́rù Wùmí, gbé ẹrù ẹ. Kó dẹ́ ṣe Wùmí nìkan ló máa gbé bùdá láti àwọn tó gbowó náà máa gbé, torí wọ́n ṣe a lot of damage control. Kì í ṣe Wùmí nìkan ló máa gbé ẹrù yìí, àwọn tó Jùmọ̀kẹ́, ìwọ náà máa gbé, torí kí ni wọ́n ń bú bàbá Mohbad kó wọ aṣọ ọmọ ẹ̀? You sit down in America, ìwọ náà ń bú wọn, òun pariwo pé mi nìyẹn Wùmí olórí burúkú, ọmọ já ànámọ̀ tó bí èèyàn nìyá sí ọmọ ṣẹ́ nìyá sí ọmọ ṣé ni wọ́n yẹn ní ọjọ́ ẹ̀yẹ ọmọ ìṣẹ́ ni wọ́n yẹn rárá ń mì lògbèlògbè ó yà lògbà.
Gucci ló dàbí ènìyàn tó gbé orí òkú sórí ẹ̀, orí ẹ̀ wá tóbi, orí rẹ̀ orí jù dí òlòpẹ̀, olórí ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ bí òkè Olúmọ rock. Ó ní nǹkan kan tó tún lọ wọ bàtà ń lọ. Ẹ ṣé àwọn tí ń Wùmí ò rí yẹn báyìí, wọ́n rí pé ìyá Wùmí wọ bàtà Mohbad, wọ́n rí pé ìyá Wùmí wọ ṣú Mohbad. Kí ló dé náà rí nǹkan sọ sí ṣọ́ọ̀ ló bí Mohbad ní tó fi ń wọ aṣọ ẹ̀? Àbúrò Fáyọ̀ṣe oníhòòhò, oníhòòhò, tí rí yẹn bẹ́ẹ̀ yẹn kó fi ṣe ṣóò. Àbúrò Fáyọ̀ṣe oníhòòhò, tí rí yẹn kó fi ṣe ṣóò. Ó wáṣọ rí tiẹ̀ látijọ́ tí mo ti mọ̀ ẹ́. Wèrè oníhòòhò of TikTok Limited. Ó rìn òòjú ọjọ́ tó lọ́ọ́ da, ọjọ́ tó ń pín ìhòòhò náà da èrè aṣọ wọ̀ rí, kò ní aṣọ kankan, ìhòòhò ló máa ń rìn. Olórí burúkú olòṣì, ẹ jẹ́ kí n dúró báyìí ná.
Okay, ẹ ṣe wà Bukky.
Ẹ kú, ẹ káàsán gbogbo ilé o. Ẹ justice for Mohbad. Àwọn tí Wùnmí, ayé yín ti padà bàjẹ́ o, torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Kàrímọ́ ti fún, ó ti gbé wa débẹ̀, ó ti jẹ́ ká mọ bó ṣe ń lọ. Ẹ olórí burúkú ìyá transformer náà, ó lè aṣẹ́wó, gbogbo ẹ̀ ló kún ìdílé yín. Ẹ mú lè má ṣẹ́wó, gbogbo ẹ̀ lẹ́mú mọ́. Ìwọ tó péré ní ìyá Wùnmí, ìyá àṣànà, olórí burúkú ẹ ọlọmú díẹ̀ kalẹ̀ sí Amẹ́ríkà.
Ẹ jọ.
O rò bí pé gbogbo ibi tẹ́ ṣe fún Mohbad, o rò bí pé àgbáyé máa gbàgbé.
Àǹtí Bukky, one minute. Ẹ kí lẹ wí mà? Ẹ ká sọ ma. Ẹ rà mà. Happy weekend, same to you ma. Ṣé wàá pa ma?
Ẹ jọ̀ọ́ sà, ẹ anti God protection. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèèrè lọ́wọ́ wọn, sọ́mọ Oǹdó ni wọ́n ní? Because I'm from Ondo town.
Nǹkan ṣòǹdó ni ẹ? God protection. God protection.
Kí ni mí sẹ́, mo ti sọ lọ́dọ̀ yẹn, mi ń ṣọmọ Oǹdó.
Ọmọ bó wà ní ẹ? Níbo ló wá ń sọ èdè? Kí ta ló wá lè
Ọmọ Ẹdó ni mí sẹ́.
Ẹdó ni ẹ.
Lọ́la tí mo sọ fún mi, mo ní kò sédè tí mi ò gbọ́.
Ah, irọ́. Oǹdó hàn lára gbogbo Yorùbá wọn, owó ṣe tèmi káàkiri Oǹdó town.
Mi ò kì í ṣe Oǹdó màmá mi wà láì Ọlọ́run. Ọlọ́run, mi ò kì í ṣe Oǹdó.
I just love the way you deliver. I just love the way you deliver. So mo kàn wò pé àbí ọmọ Oǹdó náà tì nítorí èmi ò mọ̀ pé àwọn Oǹdó tó mọ èébú Nàìjíríà tó jẹ́ kí n lè rí pé tó wájú ọmọ Oǹdó ni wọ́n ní mo níjà tí wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. God bless you, my sister. Keep on doing what you do. I love you.
Thank you. Ẹ ṣé gan. Bóyá àǹtí Bukky ṣe ti ṣe tán. Àǹtí Bukky ò.
Ẹ̀hẹ́. Olórí burúkú Jùmọ̀kẹ́, tó bá ti yẹ wá kórí ibú ẹ̀ wá padà síbi tó ti dá ẹ̀ṣẹ̀, wàá wá forí ẹ̀ gbé ẹ̀ṣẹ̀ wa àti èyí tó mú ẹ tẹ́ dá, wàá wá forí ẹ̀ gbé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni èyí tẹ́ ẹ bẹ ìyá Mohbad. Ọlọ́run ò ní fún yín. Ọlọ́run máa spirit Mohbad máa kó sínú ẹ̀, kò ní gbà fún yín. Ohun tó wà nínú ìyá Mohbad náà, ó máa tú, ìtorí ìjà tẹ́ ń jà lóru, tẹ́ ń bára yín jà. Ọlọ́run ló mú òkò Sátánì ló sọ sáàrin yín pẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ibi tẹ́ ẹ ṣe, gbogbo àpéjọpọ̀ yín nínú group yín tẹ́ fi ń ṣe bí, ẹ máa forí ara yín gbé. Ohun tó wà nínú ìyá Mohbad náà, Ọlọ́run á kó sí nínú, ó máa sọ jáde. Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yẹn, Ọlọ́run ò ní gbà fún yín, nítorí pé ọmọ ẹ̀lẹ́bú, ọmọ ẹ̀lẹ́bú. So spirit abiyamọ dẹ̀ gbé wọ̀ ní wákàtí yẹn pé ah, ọmọ tóun ò sí fún nígbà tó wà láyé, tó tún kú tán, ẹ tún wá múrú ọmọ bẹ́ẹ̀, tún wá ń bu. Ọlọ́run ò ní gbà fún yín lórúkọ Jésù. Gbogbo tẹ́ ń bò láṣìírí lọ́lọ́run máa tú síta pátápátá. Àṣírí yóò ní bò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ kí n dúró, bọ̀dá láti.
Trillion.
Bẹ́ẹ̀ni o.
Yes, please.
Mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀. Ìjọ́ wo làwọn ọlọ́pàá máa tó bẹ̀rẹ̀ action gangan?
Lánàá tí ó sún mi, ẹgbẹ́ àbí láwọn legal team.
Níbi tọ́rọ̀ yìí dúdú báyìí.
Case yìí ti kọjá nǹkan tí ká lérò ó yẹ kó ti gbé
Àwọn legal team ṣiṣẹ́ náà la kọ̀ máa gbọ́. Legal team ṣiṣẹ́ náà ni.
Gbé Wùnmí gbogbo nǹkan tó ń sọ yìí. Bàtà dẹ̀ ti sọ lánàá tó ti ní ẹ bàbá
Jẹ́ kí ní ìwọ́n dẹ̀ máa lọ bẹ́ẹ̀, kárí máa ṣàdúró ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ ní adẹ̀ kan máa gbọ́ lásán.
Kan kò lè lọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká dúró de coroner inquest wọn ẹ̀ kó yẹ fún àwọn legal team gan afárá gbádùn nǹkan tó ń fún wa lẹ́yìn nǹkan tó nǹkan máa sọ pọ̀ náà nìyẹn.
Now,
Kò ń ṣàwa nìkan, bọ̀dá àti kò ń ṣàwa nìkan là ń dúró lórí ọ̀dọ̀ àwọn sẹ̀lẹ̀ náà. Wọ́n ń dúró. Àwọn sẹ̀lẹ̀ náà ti sọ pé bàbá ló máa fara gba, kọ́dẹ̀ má jẹ́ kí bàbá fara gba. Lẹ́gùn legal team wọn tọ́nà kójọ ní kó fara gba, torí mi ò mọṣẹ́ tó ń ṣe. Àwọn yẹn ti sọ́ọ̀sì pé àwọn dúró lórí nǹkan tí Kàrímọ́ sọ́lẹ̀. Táwọn bá ti rí action, bàbá làwọn máa jáde fún kọ́kọ́, má jáde fún bàbá oníbàbá, torí àwọn tó gàgì bàbá ní bàbá pọ̀.
All right, then woman yìí sọ̀rọ̀ trillion euro.
Trillion euro.
Hello, Bùrọ̀dá Láti, ẹ káàsán sà. Bùrọ̀dá Láti, ṣe rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí àwọn legal team yẹn, lóòótọ́ wọ́n ń ṣiṣẹ́, ó kò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó wọ́n ṣe, wọn kì í gbé síta bíi ti tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn kan mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé leléyìí, eléyìí ni wọ́n fẹ́ ṣe, eléyìí ni wọ́n ti ṣe, eléyìí ló kò kó wọ́n ṣe sórí eyín bẹ́ẹ̀ yẹn. And secondly, ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe wà báyìí, tí àwọn legal team yẹn tó bá ń gbé gbogbo information yẹn jáde síta, àwọn olùlẹ̀ group, olùlẹ̀ nation, àwọn apọkọjáyé, wọ́n tún máa gbẹ́sẹ̀ lé àwọn iṣẹ́ yẹn, wọ́n tún máa rìnrìn ìrìn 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 rádaràda, ìrìn òṣì wọn sórí yín bẹ́ẹ̀ yẹn. Ipò tí màá kọ̀ sọ ni pé ká má relent. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nígbà gbogbo. Ọlọ́run tó ti ń ṣe fún wa láti September, Ọlọ́run kò ní dójú tì wá. Ọlọ́run tó ti ń bò wá láṣọ àṣírí, ta ló jókòó tá wá wò ó pé
Gùrẹ́sì, ẹ máa bọ̀ lókè wa, fẹ́ béèrè question o.
Ok sir, mo ń gbọ́.
Ẹ̀yin kọ́ mò ń bá wí, Gùrẹ́sì, mò ń bá Gùrẹ́sì.
Ok, ẹ jẹ́ hang up kẹ́ ẹ béèrè question yìí.
No, àní ẹ máa ẹ round up tí ń ṣe ti sọ̀rọ̀ tán.
Ẹ mo ti sọ̀rọ̀ tán sir, ẹ ṣé sir.
All right. Debbie,
Ọ̀sán.
How are you?
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists, mo lè kí gbogbo àwọn commentator, mo kí gbogbo àwọn olólùfẹ́ o, àwọn truly lover of justice for Mohbad. Kì í ṣe àwọn tó fi ń powó, kì í ṣe àwọn tó fẹ́ kó fàágùn, kì í ṣe àwọn tó fẹ́ fàágùn, àwọn tó dúró gbọgbọ, tó fẹ́ kí justice yẹn wáyé ní kíákíá, tí wọ́n dúró ní dúró abiyamọ, tí wọ́n dúró ní dúró pé Mohbad, tí wọ́n wo Mohbad gẹ́gẹ́ bíi pé tó bá jẹ́ pé àwọn ni tàbí tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ wọn ní kọ́. Mo kí gbogbo yín lórúkọ Jésù, a ò ní fi ẹ̀mí wa tàbí tọmọ tàbí ọkọ tàbí aya jí lórúkọ Jésù. Ẹ̀yin tí wò mí pẹ̀lú fídíò tó ń play tán nísìnyí, ẹni pé ṣé Kàrímọ́, ẹni Kàrímọ́ ò sí nílé pẹ̀lú, ẹni Kàrímọ́ ò sí nínú ilé, ẹni kò sí nílé pẹ̀lú wọn. Ok, so ẹ̀yin mọ̀ pé Kàrímọ́ ò sí nílé nígbà tí Kàrímọ́ jáde nígbà yẹn, tó ń jáde láti day one tí Mohbad ti kú títí títí dàbí 3 months ago, tí Kàrímọ́ ń jáde tó ń parọ́ mọ́ bàbá, tó ń sọ oríṣiríṣi, but ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí nílé ńgbà yẹn. Gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ṣé ẹ mọ̀ pé nǹkan tí Kàrímọ́ sọ lẹ́yìn fi, ṣé mọ̀ pé òun lẹ́yìn máa ń tẹ̀lé nígbà tí yàn bá comment tàbí tí yàn bá sọ̀rọ̀? Ẹ máa ní pé kí ló dé tí bàbá lọ fi rush láti béèrè ọmọ ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú wọn nígbà yẹn. Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí pẹ̀lú Wùmí. Ẹ mọ̀ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú Mohbad nígbà tí Kàrímọ́ ń jáde nígbà yẹn tó ń sọ̀rọ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ òun lẹ fi ń lè ní bàbá nígbà yẹn. So now, aago yẹn ti wá yí kúrò lọ́dọ̀ yín báyìí. Ọlọ́run àkókò ti wá dé, Ọlọ́run ẹ̀san ti wá dé láti gba ẹ̀san iṣẹ́ tí Wùmí ṣe. Ẹ̀yin wá sọ pé Kàrímọ́ ò sí nílé pẹ̀lú wọn, wípé gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ẹ̀yin wá sọ pé Kàrímọ́ ò sí pẹ̀lú ẹ̀ẹ́dẹ̀ ní jèrè. Ẹnu tẹ́ fi sọ bẹ́ẹ̀ ni ẹnu yẹn fàya. Tẹ́ bá bí bábọ̀ ẹ̀ ní jèrè àwọn ọmọ yín o. Àdàbí tó bá ti jẹ́ pé lórí òótọ́ lẹ dúró sí, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe orí òótọ́ lẹ́yìn tí Wùmí yẹn dúró sí, especially ìwọ tó sọ̀rọ̀ yẹn, tó sọ pé Kàrímọ́ ò sí nílé yẹn, tó sọ̀rọ̀ nínú fídíò yẹn, tó bá bí bàbá ò ní jèrè ẹ̀. Nǹkan tó ju bàbá Mohbad rí lọ́wọ́ Wùmí, òun lójú àwọn ọmọ ẹ̀ máa rí ní agbára Ọlọ́run. Ìwọ ìyá Mohbad, ó ti ẹ̀ rí ojí Gucci, ó ti dókó dókó dókó, ó ti dókó ayé, ó ti dó tòkú, kò sí nǹkan tó ti, kò sí èyí tó ti dó ẹ. Can you imagine? Wo Gucci, wo Gucci lára ẹ, wo Gucci lára ẹ, wo bí Gucci ṣe rí. Designer, best designer tó tún ní kì í ṣe tí kì í tún ṣe bàrúfo, best designer, wo bó ṣe rí lára ẹ. Ó wá wọ, wo bí tán ẹ ṣe rí, wo bó ṣe yẹ ẹsẹ̀, wo bí inú ẹ ṣe rí bẹ́ẹ̀, wo bó rí ẹ ṣe rí. Ó mọ nǹkan tó jọ, ó wá dàbí èèyàn tó ní accident tó dẹ̀ kú lójú ẹsẹ̀. Bó dẹ̀ ṣe kú lójú ẹsẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ gbé lọ mọ́ṣúárì, bó ṣe gbé dé mọ́ṣúárì, wọn wá rí ná láti fi freeze ẹ̀ sínú freezer ó tó fi wá wú. Bórí yẹn ṣe rí nìyẹn nínú Gucci tó lówó yẹn. Olórí burúkú, ìyá ìyá, ìyá òfò. Gbogbo ìgbà tí wọ́n ń pariwo, ẹ̀yin ń pariwo nígbà yẹn, ẹ̀ ń sọ pé bàbá Mohbad,
Ẹ ló ń wọṣọ Mohbad, òun ló bímọ ẹ̀, òun ló dẹ̀ tọ́ ọmọ ẹ̀. Wùmí ò jẹ́ kó jèrè ọmọ yẹn. Káti ẹ̀ wá sọ pé lótìtọ́ àti lódodo ló ń wọṣọ Mohbad, òun ló bímọ ẹ̀, òun ló dẹ̀ tọ́ ọmọ yẹn, òun ló tọ́ ọmọ yẹn débi tọ́mọ yẹn dé. But wọ́n tọ̀ báwo ni etí wọn ló ń gbọ́ nílẹ̀ Yorùbá? Ká má tẹ̀ wá sọ pé ní another tribe, but nínú ìran tí èmi àtẹ̀yìn jọ ti wá, nínú èdè tá a jọ ń sọ, nínú ìran Yorùbá tá a ti jọ wá, torí pé mo rí pé Yorùbá ní gbogbo èyí tẹ̀ ń ṣòṣì, tẹ̀ ń ṣorí burúkú nínú ti Wùmí yẹn. Nínú ìran tẹ̀mí àtẹ̀yìn ti wá, etí wọn ló ń gbọ́ wípé ìyàwó, wípé ọkọ, báwo ni kí n ṣe put ẹ̀, kí n ṣá sọ pé in-law, àna, ó ń wọ aṣọ, ó ń wọ ìyá ìyàwó, ó ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀. Etí wọn ló ń gbọ́? Ok, bàbá Mohbad ń wọṣọ Mohbad, àwa ti gbà báyìí, accepted. But etí wọn ló wá ń gbọ́ pé ìyá ìyàwó ń wọ aṣọ, ìyá ìyàwó ń wọ aṣọ ọkọ ọmọ ẹ̀? Olórí burúkú nìyí. Ẹ rí sọ láti àtijẹ́ta tí Kàrímọ́ ti sọ̀rọ̀ yẹn o, ẹ rí sọ sí o, ẹ sọ anything sí. Olórí burúkú, olórí burúkú ni gbogbo yín. Ẹ dẹ̀ ní jèrè. Ẹ̀yin gan lọ, ẹ̀yin gan go down sí o. Ẹ̀yin sọ pé ẹ̀yin ní Kàrímọ́ ń go down. Ìgbà tí Kàrímọ́, ẹ̀yin gan tiẹ̀ ti gbà, ẹ̀yin gan ti accept pé Wùmí ló pa Mohbad, but ẹ̀yin ò wá fẹ́ kí Wùmí dá nìkan lọ, àbí? Ẹ wá fẹ́ sọ Wùmí, ẹ fẹ́ sọ Wùmí dá àwọn ọba ilẹ̀ Yorùbá ayé àtijọ́ tó yẹ pé tó bá kú, èèyàn méje ló máa tẹ̀lé wọn lọ. Tó ẹ fẹ́ sọ Wùmí, ẹ Wùmí wá fẹ́ da àwọn ọba ayé àtijọ́, àbí? Tó jẹ́ pé kì í dá nìkan kú, tó jẹ́ pé èèyàn méje ló máa ń bá kú. Orí yín ti gbálẹ̀. Àwọn tí ẹ̀yin wá rò pé ó máa bá Wùmí kú yẹn, kì í wá ṣàwọn tó máa bá Wùmí kú o. Ẹ̀yin gangan tí ẹ̀ ń support Wùmí yẹn, tí evidence yín wà ní gbogbo íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ̀yin gangan lè máa go down pẹ̀lú Wùmí. Ẹ kọ date ẹ̀yìn sílẹ̀. Tí a bá ti mú Wùmí, tó bá ti tẹ Wùmí, a máa wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àfi ẹni tó bá ti Nàìjíríà gan, wọ́n máa deport ẹ̀ wá sílé, wọ́n máa deport ẹ̀ wá sílé. Ẹ máa jí gbogbo ìwà tẹ́ ẹ wù láti bí oṣù 11, gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ kó lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ máa jẹ̀yà ẹ̀. Àṣepamọ́ lẹ̀ ń ṣe láti gbà yẹn. Kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà tí Wùmí, tí wọ́n bá ti lè tẹ Wùmí bí eléyìí, ẹ̀yin gan lọ sí. Kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe, kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, ẹ̀yin náà máa lọ sí. Ìwọ Isaac àbúrò Fáyọ̀ṣe, ṣe bó ń domi ẹnu gbà yẹn, ó sọ̀rọ̀ orí burúkú nígbà yẹn. Isaac àbúrò Fáyọ̀ṣe, olórí burúkú, ẹ̀yin ro olè. Arítútẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ pa nígbà tó jẹ́ gómìnà nípínlẹ̀ Èkìtì náà. Olórí burúkú, olórí burúkú ara ẹ̀. Ìwọ wá fún bàbá Mohbad nígbà yẹn, òun wá fún, òun wá fún, òun wá fún. Jọ́sọ̀ ti kú ní ṣé wọ́n ṣe ìlọ wà ní wọ́n ti gba etí lọ́wọ́ ẹ̀ ní Isaac. Ó gbọ́dọ̀ láti jẹ́ tàbí wọ́n sọ pé aṣọ Mohbad àti bàtà Mohbad pẹ̀lú báàgì Mohbad níyàwó mi wá kúrò Nàìjíríà tó wọ̀ lọ sí Amẹ́ríkà. Ń gbọ́ Isaac.
Ní olórí burúkú Isaac yẹn náà, ó wá fún bàbá Mohbad kó ń wọṣọ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó sọ pé bàbá Mohbad ń wọṣọ ọmọ ẹ̀, ó ní poverty is a disease. Olórí burúkú ẹ̀, ta ló wá ní poverty báyìí? Ta ní poverty wá ń dà láàmú? Ta ní poverty wá jókòó tì láàrin ìyá Mohbad, láàrin ìyá Wùmí àti bàbá Mohbad? Ìwọ lórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, gómìnà àná nípínlẹ̀ Èkìtì. Orúkọ lórí burúkú ni ẹ̀yin ìrọ́kìran, ẹ̀yin ìrọ́ta ẹ̀jí ta ẹ̀jí kò. Àwọn Èkìtì gan, wọ́n regret pé àwọn dìbò yan ẹ̀gbọ́n ẹ̀, wọ́n rọ sí géètì ẹ̀gbọ́n ẹ̀ kúrò lórí ipò yẹn. Àtúláàsì ni ojú òtí ẹ. Ẹ̀yin ìran olè, ìrankíran, olórí burúkú ara ẹ̀. Imagine tí wọ́n ṣe pé ọmọ àlè ní ẹ́, ọmọ àlè ní ẹ́. If not, o lè máa gbé Wùmí sẹ́yìn, kó jẹ́ pé ìbùmọ̀ bàbá Mohbad tó jẹ́ pé òun gángan, tó jẹ́ pé Èkìtì jọ níyí, ìwọ wá ń gbé Wùmí. Mi rẹ̀ ní èmi dẹ̀ mọ̀ nǹkan tó ń wá mú mọ̀ kó fẹ́ bá Wùmí sùn nígbà tó ti gbọ́ story ẹ̀. Ọ̀nà tí wọ́n náà máa ń gbà bá sùn, òun náà ló ń wá. Olórí burúkú, wọ́n sọ pé ọmọ jọmọ àlè, òun tó bá jọmọ àlè oníwà àtọ. Ìwọ tó jẹ́ pé òríṣẹ́, tó jẹ́ pé àwọn ìyàwó tó kó sílé ló ń tọ́ ẹ, àwọn ló ń bọ́ ẹ, àwọn ló ń gbọ́ bó ṣe ń jẹ, bó ṣe ń mu. Olórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, ṣé wọ́n mọ bí wọ́n ṣe ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ? Ṣé wọ́n mọ nǹkan tí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ń jẹ lójúmọ́? Olórí burúkú, ọmọ àlè, olòṣì. Ọjọ́ tó lọ fẹ́ ṣe give away, ó lọ fẹ́ ṣe give away 50,000, orí pé lòṣì ni ẹ́. Orí pé ìyá jókòó, ìyá kọ̀ọ̀kan létí ẹ̀, ó jókòó tí ẹ. Isaac, ìyá kọ́ létí ẹ̀, ó jókòó tí ẹ. Ìwọ lọ fẹ́ ṣe give away. Ṣé mi gan lè sọ pé mo fẹ́ ṣe give away, kí sọ pé mo fẹ́ ṣe give away 50,000? Ó wá lọ fẹ́ ṣe give away 50,000, ó wá fi ṣe odidi odidi show. Olórí burúkú, olòṣì, olùyà. Ẹ̀mí ọ̀dẹ̀ lè blame ẹ náà. Bó bá ṣe ṣó òun ráṣọ wọ̀ rí, òun ráṣọ wọ̀, ráṣọ wọ̀, ráṣọ lára, wọ̀ ráṣọ lára ẹ rí. Tó bá tẹ̀ jẹ́ pé ọkọ̀ lówó wá ní pé òun wọṣọ ẹyọkọ̀ bíi tàpárò bọ́, ìhòòhò ló fi rìn, ìhòòhò ṣá, ìhòòhò ṣá ni àráṣọ lára ẹ rí. Olórí burúkú Isaac àbúrò Fáyọ̀ṣe, tó o bá jáde báyìí kó o ṣe ṣó, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Mohbad, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Wùmí tí wọ́n sọ pé ó ń wọṣọ Mohbad, tó sọ pé ó ń wọṣọ Mohbad àti tó wọ designer Mohbad kúrò ní Nàìjíríà, tó o bá jáde, Isaac àbúrò Fáyọ̀ṣe, tó o bá jáde kó o ṣe ṣó fún ìyá Wùmí, ayé kó máa gbé ẹgbìn wọ́n tó sin Mohbad, kó tó gbé Mohbad gbìn, wọ́n máa gbé ẹgbìn, wọ́n máa gbé ẹgbìn. Bàbá Mohbad máa rẹ́yìn wọn náà, wọ́n máa fojú sunkún ẹ nínú ẹbí tó ti jáde. Isaac, Tó o bá jáde kó ṣe show fún ìyá Wùmí, ajẹ́pọ̀ lórí burúkú ni ẹ́, ajẹ́pọ̀ mu àlè ni ẹ́ nínú, ajẹ́pọ̀ mu àlè ni ẹ́ nínú ìran Fáyọ̀ṣe. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ọ̀dájú, ọ̀dájú, ọ̀dájú ènìyàn wọ̀nyí, ẹ̀yin gbogbo yín, ẹ̀yin ti Wùmí, ẹ̀ rán head kataskata. Kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí gbogbo èrè tẹ́lẹ̀ rìn, kò sí gbogbo eré tẹ́lẹ̀ sá, kò sí ọ̀nà tí Wùmí lè gbé gbà. Èmi ń sọ, mo tún sọ, kò sí ọ̀nà tí Wùmí lè gbé gbà. Wùmí ń go down, Wùmí ń lọ sí, Wùmí ń lọ sí. Wọ́n ní Yorùbá máa sọ, wọ́n ní pé ẹni tó pa gúnugún kì í pósù, ẹni tó pa kàlàmàgbò, ẹni tó pa kàlàmàgbò kì í kádùn. Àbáwọn náà ṣe sọ. Wùmí ti ṣiṣẹ́, Wùmí ti ṣiṣẹ́. Orí pé nígbà tí a rí pé nígbà tí Káìní pa Ábẹ́lì, a rí pé ẹ̀jẹ̀ Ábẹ́lì, Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ Ábẹ́lì ń kígbe fún ẹ̀san láti inú ilẹ̀ wá. Bí ẹ̀jẹ̀ Ábẹ́lì ṣe ń kígbe fún ẹ̀san náà lẹ̀jẹ̀ Mohbad ń kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Mohbad ń kígbe fún ẹ̀san fún gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀. Sọ Wùmí lọ sí, kò sọ̀rọ̀ tí Wùmí fẹ́ gbé gbà. Gbogbo yín kẹ́dẹ̀ tí dúró fún Wùmí yẹn, ẹ̀yin gbogbo yín, àwọn tẹ́lẹ̀ ń tag yẹn, ẹ̀ prime boy kíní kan tẹ́ ń tag yẹn, wọ́n dà opposite ní orí ló padà sí. Ẹ̀yin gbogbo lẹ́ máa go down pẹ̀lú Wùmí.
Ọmọ tí.
Ọmọ tí.
Ọmọ tí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ kí gbogbo ilé. Nínú kíní tí bàbá sí kàlẹ́ kan, wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn waste time ara wọn. Because tó bá ṣe show láti àárọ̀ dalẹ́, ẹ̀ ní kókó kan nǹkan tó ń sọ, wọ́n kàn máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Wọn ò rí nǹkan kan sọ, wọ́n replay àwọn show táwa ti ń ṣe. Wọ́n kàn máa replay, wọ́n fi ra wọn ṣeré láì fi pé wọ́n ti sọ pé wọ́n bá mú Prime Boy sí pẹ̀lú Mohbad 24 hours kó tó kú. Wọ́n mọ reality owó tí wọ́n ń ṣe nǹkan ló ṣe ìdílé lára tó owó ẹ̀ bá tán wọn, ara wọn máa balẹ̀, wọ́n máa jẹ ìlẹ́yìn. Very soon sí òtítọ́ máa ṣe, òtítọ́ máa jáde, because nígbà tí mo gbọ́ ṣòwò lánàá, ọkùnrin kò wálé ilé ló lọ support nǹkan tí mò ń ṣe. Olórí burúkú làwọn ìlú, olórí burúkú ni wọ́n. Àwọn máa wá yọ, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ní ẹ kàrí mọ́ kíní kan kiri kan. Gbogbo wọn jet of the same feather, olórí burúkú ni wọ́n. Akọkọjáyé àti ṣọ̀kan àbẹ̀fẹ́ ìdí. Wọn ò rí kókó kan sọ, wọn ò rí ọ̀rọ̀ sọ. Wọ́n kàn sọ ọ̀rọ̀ careless talk, ọ̀rọ̀ òṣì lọ́kàn sọ lẹ́nu. Tó bá ti ṣe show, tó bá wà láti show, tá máa rí kókó kan nípa lè máa analyse lórí. But àwọn, they don't have anything, they are just saying rubbish. Wọ́n kàn sọ rubbish, wọn ò rí nǹkan kan sọ báyìí. Wọn ò rí nǹkan kan sọ lẹ́yìn kan ti rí eléyìí, wọ́n kàn ṣe ẹ̀yẹ. Ògbóyìnbó ẹ ilé kan kiri kan ni. Wọn ò mọ nǹkan tó ń ṣe, wọn ò ní sense rárá. Wọn mọ̀ pé very soon sí i, gbogbo àwọn ọlọ́mọ gbogbo orókè very soon, very soon.
Thank you.
Lẹ́yìn ìgbà Samson àti Yétúndé àti Studio ti sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́ bá lè ti sọ̀rọ̀, máa gbé yín bọ́lẹ̀, lè wọlé lẹ́ẹ̀mejì tó bá ṣe wọ̀nyí. Ikọ̀ àwọn queue ti wà sáré gan. Samson. Oya, àti Yétúndé sọ̀rọ̀ tí.
Hello, ẹ káàsán o. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yà ẹ, ọ̀rọ̀ ló máa sọ rẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí ìyàwó náà mọ́kọ, ọ̀rọ̀ ni ó sọ rẹ̀. Ọ̀rọ̀ tí ń sọ rẹ̀ already. So a ní láti káyà sókè. Ṣé ó ti yé yín? A ti mọ bí tí a máa fojú okùn sí fákèrègbè. Akèrègbè ti júwe ara ẹ̀. Ṣé ó ti yé yín? Wọ́n dẹ̀ ti ní pé ẹ má ṣòpò bá wọn jà. Fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. So wọ́n ti ń fúnra wọn lóògùn jẹ, ọ̀rọ̀ wọn òye wọn mọ́. Àwọn alákọ̀ọ́fí kò yá wà crafty, wọ́n wà crafty mọ́, wọ́n ti ń ya wèrè. Ẹgbẹ́ tẹ̀yàn bá fẹ́ ya wèrè, á kọ́ máa ṣe yánmọ̀ yàmákàyà, ó ń dígbọ́n ni, ó dígbọ́n ni títí tó máa fi wọjà. So ẹ fún wọn ní 21 days tó kù kó fi wọjà. Wọ́n máa wọjà, ó tiẹ̀ ṣúọ̀ ni. Ọ̀gbọ́n àwọn tó ń gbàdúrà, tó ń gbàwẹ̀ láì sinmi, Ọlọ́run ò burú náà, ó máa fi àṣẹ sí. Kò sí everyday tó bá máa ṣínú báyìí, tó máa jẹ èso, tó máa ṣe pẹ̀lú àwọn àṣẹ ńláńlá la máa fi gbèrò. So kò sí tọ́lẹ̀ lè ṣe fẹ́ni kankan nu wa, nítorí pé gbogbo tọkàn ṣe ọkàn ṣe pé sàkámàjè sàkámàjè lọ̀rọ̀ wọn kò, torí wọn ọ̀mọ̀nà àbáyọ mọ́. Ó ti rú wọn lójú, ó ti dojúrú fún wọn. Ṣó ti yé yín? Ìran wọn bí ìran Sọ́ọ̀lù náà ni. Gbogbo bí Sọ́ọ̀lù ṣe lépa Dáfídì tó ṣe bá ọmọ Dáfídì náà ló fún ọmọ Sọ́ọ̀lù fún Dáfídì láṣìírí. Ọmọ obìnrin yẹn ó ní bàbá mi ń bọ̀ o, wọ́n fẹ́ wá pa ẹ́ o. Dáfídì kí ló máa ṣe? Ó ní ṣe bẹ́ẹ̀ kó ti kú. Wọ́n kàn lọ wá igi ọ̀gẹ̀dẹ̀, wọ́n kàn wé láṣọ, kàn gbé sórí bẹ́ẹ̀dì. Wọ́n ti àwọn ṣe débẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ìlú ní kí gbagbagbagbagbà tó lù ú tó sọ lọ́dá, ọgbẹ́ni yìí ò kú, kí ló ṣẹlẹ̀? Àwọn lágbára burúkú kọ́wọ́ ẹ̀ ṣe understand?
Gbogbo bó ṣe ṣe ẹwu kí lorúkọ ẹ̀, Kàrímọ́, òun ló máa ràn wá lọ́wọ́. Ṣé bọ́ mọ̀ pé ọmọ David ni Jonathan, àbí ọmọ Sọ́ọ̀lù Jonathan, òun ló fún David lọ́wọ́. Ibi báyìí ni bàbá mi fẹ́ gbà yọ sí ẹ o, tún gbà báyìí o, má gbà báyìí o, títí tó fi ṣẹ́gun, tí Sọ́ọ̀lù fi tẹ́, tó fi dípò dẹni àkọlẹ̀bò. So títí tí Wùmí máa fi dẹni àkọlẹ̀bò, Kàrímọ́ ló máa fún wa ní information. Ẹ má jàyà, because ẹ̀mí Ọlọ́run ti gbé wọ̀. Òun náà kọ́ ló ń ṣe ojú lásán kọ́ ló fi ń ṣàyẹn ẹ ló ti fi conscience. Kò sí conscience kan bì kan tọ́lọ́run bá gbé yàn wọ. Kò sí conscience kan bì kan bẹ́ẹ̀ tọ́lọ́run bá ti gbé wọ̀, kódà kó gbé sùnmí èso yẹn android for that moment, á yẹ rí pé àwọn ò fẹ́ tẹ́rí sí i. Tó bá ti wá ṣe ogun ẹ̀ tán, àwọn ṣe àwọn pé àkí ló ń ṣe lè fún. So bẹ́ẹ̀ ló máa rí. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, gbogbo ẹ máa já sí ire, gbogbo àrè la máa jèrè ẹ̀. Kì í ṣe pé bóyá owó lè rí ẹ̀ nìkan o. Ìbùkún tọ́lọ̀ máa ń fáwọn tó bá jà fún aláìṣẹ̀, gbogbo wa la máa jèrè ìbùkún yẹn. Ọ̀rọ̀ kíní fẹ́ dàbí ọ̀rọ̀ Jésù. Wọ́n ti pa Jésù náà kójú àwọn tó pa tó ṣí ìgbà tó rókìkí ẹ lọ́ní àbálẹ̀ tí pọ̀ gbẹ́ni yìí o, kò sí tó lè ṣe, ó ti lókìkí. So bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Justice for Mohbad, justice prevail. Ó dàbọ̀.
Àǹtí Yétúndé.
Hold on, hold on, mo ń bọ̀, ẹjọ́. Ayọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yẹ báwo?
A kú ètò. Yes sà, a kú ètò, yes sà. A kú weekend. Ṣé ìyá kámẹ́rà kò tí ì gbọ́n sí wípé ìyá Wùmí? Pé ìyá Wùmí ó ti wọ ó wọṣọ bùbáàgì. Ṣé bọ́ọ̀ náà jáde fún bàbá? Ṣé bọ́ bẹ̀rẹ̀ sí bú bàbá?
Tá ń jẹ́ bẹ́ẹ̀, tá ń jẹ́ ìyá kámẹ́rà?
Ẹ gbé kámẹ́rà ìyá àǹtí yìí.
Ṣáàtì mi?
Bẹ́ẹ̀ ni.
Kò à ń sọ̀rọ̀ èèyàn gidi, ẹ ń sọ̀rọ̀ èèyàn gidi, à ń sọ̀rọ̀ àǹtí mi.
Mò ń sọ ni pé gbogbo àwọn tó ń bú bàbá nígbà yẹn tí ní ìsìn wọn ò tí ì rí pé ìyá Wùmí náà wọṣọ ẹ̀ tí
Wọn
kágbé yẹn ti jẹ́ gbẹ̀ngàn. Ṣé rí nǹkan tó ń jẹ́ àwọn láyà? Wọn ò mọ̀ pé fine boy wọ́n máa ní Wùmí kó padà wá. Wọn ò mọ̀ kó máa sọ pé kí Wùmí padà wá sí kóòtù. Ó ní nǹkan tó ń mú wọn sí tí kò wá ní kojú fine boy. Ṣé fine boy àwọn alájú lájẹ kó mọ parọ́ mọ́?
Ìjọ́ wo ni ẹ máa ṣẹlẹ̀ náà? Ìjọ́ wo ni wọ́n ń lọ náà?
Àti àmọ́jọ́ kóòtù àmọ́jọ́ yẹn ẹ́ kí fine boy túbọ̀ jáde sí, kó túbọ̀ jáde, kó pressure rẹ̀, bóyá gbá wá pè ní kóòtù, kò ní yọjú ni o, àá máa wò ó.
All right.
Ó dà kọ́ wà 23, kọ́ wà ní September 11.
Follow the host, follow the host, follow the creator, follow the host, please. Kí lẹ wí náà?
Bọ́dá Láti. Ó yà kọ́ ní kan wà ní 23, kan báyìí tí cancel ẹ̀, then ìkan wà ní September 11, bóyá bẹ̀ tó máa ìgbà tó máa bẹ̀rẹ̀ sí ní kó wọn wá nìyẹn.
Ó yà àti Yétúndé sọ.
Ok, wọ́n ní 23 ti cancel. September 11 nìyẹn.
Ẹ káàárọ̀ bí o. Ẹ káàárọ̀ everybody o. Good morning, panelists. Good morning, commentators. Good morning, everyone. Àwa ṣẹ̀jì ń bí ni o, bí 7:30 àárọ̀ la wà. Ìyá mo gbọ́ nǹkan tí Latisne tán play lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ Àjọkẹ́ wèrè tó máa lọ ń sùn, tó máa lọ ń stream show oníṣòw lórí Facebook yẹn, òun ni mo fẹ́ dá sí. Ṣe rí Àjọkẹ́ yẹn, instigator ni. Ó máa ń instigate fight láàárín ẹni tó bá ń ṣe show. Nǹkan tẹ́ni yẹn bá ń sọ, tẹ́ni yẹn bá fi ń ṣe show, ló máa fi ń attack àwọn èèyàn. Kò ṣe pé ó ṣe ń ṣe látòrí Facebook, ó ti gbé wọ orí TikTok. Àjọkẹ́ yẹn, ọkọ ẹ̀ tí ò sí ń ṣẹ́ rí, ọlọ́wọ́ gbọgbọrọ tí ò sí ń lé, ọlọ́wọ́ gbọgbọrọ tí ò lè wá sórí Facebook mọ́ bíi ti tẹ́lẹ̀, òun ló fún láyé jọ. Tó bá yẹ pé Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ ṣì wà ní, ìyẹn ló máa ń lé wọlé. Ó máa ń bẹ̀rù Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ tó jẹ́ pé kò ń ṣojoojúmọ́ ló ń ṣe show. Kó tó lè máa gbé show, kóun fẹ́ gbé show, àkọ́kọ́ wo nǹkan tó Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ kọ́kọ́ máa sọ nípa ẹ̀ náà. Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ máa ń dì pẹ̀lú ẹ̀ gan, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́ tó ń sọ pé Kàrímọ́ gbé yẹ síta, ó wá sọ̀rọ̀ sí yẹ sórí Àjọkẹ́, eléyìí wá ń ṣà, eléyìí wá ń bọ̀, eléyìí kú, gbogbo eléyìí jẹ góòrò, gbogbo eyín ti bàjẹ́ tọmọ lágbárí. Tó bá ń sọ̀rọ̀ gan, eyín la kọ́kọ́ máa rí, eyín ẹ̀ la kọ́kọ́ máa rí níta. Àǹtí yọ lókèèrè, eyín la kọ́kọ́ rí, eléyìí ṣámúgà. Òun sọ̀rọ̀ pé Kàrímọ́ gbé yẹ wá síta.
Lórí ọ̀rọ̀ àwọn Kàrímọ́, ó ti wà lórí social media. Ọ̀rọ̀ àwọn Kàrímọ́, ọ̀rọ̀ àwọn ìyá Wùnmí kò kí ń ṣe ọ̀rọ̀ secret mọ́. Ìyá tó bá dẹ̀ ṣe dáadáa, ọmọ ò ní gbé jáde. Ìyá Wùnmí ò ṣe dáadáa, Jùmọ̀kẹ́ ò ṣe dáadáa sí Kàrímọ́ látilẹ̀. Ọmọ yẹn ò rojú ẹ̀ jáde láti jọ. Ọmọ yẹn pa ọ̀rọ̀ yẹn, ó pa mọ́ra ni. Láti kékeré ẹ̀ ló ti ń pọ̀rọ̀ yẹn mọ́ra. Ṣùgbọ́n ìgbà tọ́rọ̀ dẹ̀ wà dójú ẹ̀, ọmọ yẹn rí i pé kò ń sọ̀rọ̀ tóun lè gbé mọ́ra mọ́, tí òun ò bá sọ síta, ọlọ́mọ yẹn pé kóun para òun sára. Ọmọ dẹ̀ jáde, ó dọ̀ sọ nǹkan tí ìyá ẹ̀ sọ. Kó sẹ́ni tí ò lè ṣe mí bí mo ṣe wà. Tí ìyá mi bá ṣe bí Kàrímọ́ ṣe ṣe fún mi yẹn, màá fẹ̀ díẹ̀ sàráyé gbọ́, gbogbo ayé á bá mi gbọ́, gbogbo ayé ni màá sọ̀rọ̀ ẹ̀ fún. Ṣé ìyá dáadáa ni kó gbọ́mọ sílẹ̀ fódìdí oṣù 3 tí kò bójú wẹ̀yìn, bóyá ọmọ yẹn kú ni o, bóyè ni o, tí ò bójú wẹ̀yìn wo ọmọ Kàrímọ́ yẹn, tó jẹ́ pé bàbá àtìyàwó bàbá ẹ̀ ló rèsì ọmọ yẹn, ló tọ́ ọmọ yẹn? Ó tún wá wá ọmọ yẹn pé 16 years. Ìyá Kàrímọ́ tún wá wá, ìyá Wùnmí tún wá wá, Jùmọ̀kẹ́ tún wá wá Kàrímọ́ lọ. Ó tún lọ náà, wọ́n tún ìyá bàbá ẹ̀ tún sọ pé ó tún wò pé bóyá ọmọ yẹn rò pé ìyá òun máa sùn tòun jọ yẹn. Ìjọ yẹn gọgọgọgọgọgọ tún ní Bọ́sẹ̀ gbéra tó kúrò lọ́dọ̀ ìyá bàbá, ibi tí ọmọ ti bá tọ́ fún ọmọ ẹ̀. Ìjọ yẹn ló gbéra tó lọ, tó fọmọ sílẹ̀, ọmọ tó ti gbélé látòjú bí oṣù 3. Ó dẹ̀ tún lọ pàpà lọ́rọ́ ọmọ yẹn ní age of 16 years. Ta ló yẹ kó sùn tọmọ yẹn mọ́jú, kó tiẹ̀ gbòòrò, kọ́mọ yẹn gbòòrò ara ẹ̀, kọ́mọ yẹn ní feelings of ìyá? Ìyá ò dúró, ó tún ṣe kí ni, ó tún gbèrò, ó tún lọ ni. Ó ń ga ní tàbí káàkiri, ó ń gẹ ọmọ kẹ, ó ń gẹ ọrùn ọmọ gẹrí oko. Àwọn tó ń ga ní tàbíkà nígbà tàwa, ọmọ gẹrí oko náà máa ń pè wọ́n. Àwọn tẹ bá ti rí tó máa ti ga ní tàbíkà, ẹ ti máa mọ̀ báwọn ilé, àwọn ilé ìyá àwọn tó ń lóko nílé. Kàkà kó lọ sí school, wọ́n máa gbé uniform wọ̀, wọn ò ní dé school. Ilé ọkùnrin náà ń lọ, ilé bàbá olówó náà ń lọ, ọ̀dọ̀ olówó náà ń lọ, ọ̀dọ̀ olówó náà máa ń yà náà, máa ń tójú bọ̀ káàkiri. Ibi tí ilẹ̀ bá ti tó bá ti nọ́ra, ibẹ̀ ni wọ́n máa ń yà sí. Wọn kì í yà sọ́dọ̀ àwọn, yà sẹ́ni tí ò lówó lọ́wọ́. Àwọn iṣẹ́ táwọn ọmọ gẹ̀rí oko ń ṣe ńgbà yẹn nìyẹn. Nígbà ayé Anita Baker, wọ́n tún máa fi kíní ẹ ọ̀ bíi ẹ kíní tó ti gbàgbé orúkọ kíní yẹn, wọ́n á fi sórí stove, wọ́n á tún fi ṣe kíní, wọ́n á tún fi ṣe coil, wọ́n á tún coil ẹ̀. Stretching comb, nígbà ayé stretching comb, àwa lò dáadáa, èmi lo stretching comb dáadáa tán bá mi fi ń ṣe irun mi ńgbà yẹn. Tán bá gé Anita Baker yẹn tán, stretching comb yẹn náà máa lò tó máa fi ṣe coil sí irun. So ẹni tó bá ń ga Anita Baker tí Jùmọ̀kẹ́ ń gẹ̀ ńgbà yẹn, ọmọ gẹ̀rí oko náà ń pè wọ́n. Jùmọ̀kẹ́ ìsọmọ gẹ̀rí oko, òun ló ṣe ń wó kó káàkiri, tó jẹ́ pé gbogbo àwọn olówó ló ń tọ́jú bọ̀ káàkiri, tó tọ́jú bọ̀. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe nígbà yẹn, òun ló fi léwùn mi lọ́wọ́ yẹn. Kò lè fi lé Kàrímọ́ lọ́wọ́, torí pé nǹkan ló tọ́ Kàrímọ́. Ẹni tó tọ́ Kàrímọ́, bàbá Kàrímọ́ ló tọ́ Kàrímọ́, àti ìyá bàbá àti ìyàwó bàbá ẹ̀, wọ́n tọ́ nítọ́ dáadáa, ìtọ́ rẹ̀ náà tó Kàrímọ́. Kàrímọ́ dẹ̀ tún ṣe kí ni, kò ro wẹ́, kò ro ṣẹ́, kò ro bó ṣe àbádọ́ ọmọ yẹn, bóyá ọmọ yẹn kú ni o, bóyá ọmọ yè ni o, ọmọ yẹn ò ro. Ọmọ yẹn dẹ̀ tún ṣe kí ni, ó tún fà á mọ́ra. Ó ṣí ṣọ́ọ̀bù fún alákọ̀ọ́kọ́ 2019, 2020, ṣọ́ọ̀bù lulẹ̀, ó jẹ gbogbo gbárùn, ó kúrò lórí ìyẹn. Ọmọ yẹn tún bẹ̀rẹ̀ sí ní kó rice àtòróró, ó bẹ̀rẹ̀ sí ní kó láti Amẹ́ríkà bí ó kó ránṣẹ́ sí ní Nàìjíríà. Ó tún jẹ gbogbo rice àtòróró ẹ̀, ó tún jẹ ẹrun, ó tún gbé Hilux truck. Kàrímọ́ tún gbé, ó tún ship ẹ̀ lọ sí Nàìjíríà fún wípé kó má máa wá stress off tó bá fẹ́ lọ jájà fáwọn àwọn customer, kó lè máa rí Hilux truck yẹn, kó lè máa rí lò, kó lọ máa fi jọjà. Kí ẹ tún fẹ́ tí ọmọ ò ṣe fún ìyá Kàrí, ìyá Wùnmí tó tí kò ṣe fún Jùmọ̀kẹ́? Ó sanwó ṣọ́ọ̀bù, Kàrímọ́ sanwó ṣọ́ọ̀bù, ó sanwó lélẹ́ẹ̀mejì, ó ń fún lówó, ó tún bá rọ́rùn mi lọ sí school. So ìwọ Àjọkẹ́ eléyìí wà ń ṣà Naija style tó mọ̀rọ̀ tó ń sọ, tó ń sọ̀sọ̀ kúsọ jáde lẹ́nu, ipò ó ń fẹ́ tí yẹ síta, ó ń pè yẹ lórúkọ. Yes, ìyá ẹ̀ ṣe nǹkan tí ò dá ni, ìyá ẹ̀ ṣe nǹkan tí ò dá, torí kò gbà tọmọ yẹn nìdí, ọmọ yẹn ò rí. Ọmọ yẹn dẹ̀ tún fà mọ́ra gẹ́gẹ́ bí ìyá. Ìyá ò ṣe, ìyá ò ṣe bí ìyá sọmọ yẹn. So tọmọ bá dé wà bọ́ta, tó bá fẹ́ díẹ̀ síta, kò sí nǹkan tó bá dìnnú ẹ̀. Western world ta wà ń bí, tí àwọn ọmọ òyìnbó, tí àwọn bá ṣe nǹkan tó dáa, tá bá débi iṣẹ́, wọ́n máa sọ fún wa pé ìyá àwọn ṣe nǹkan báyìí, ìyá àwọn ṣe nǹkan báyìí, ìyá àwọn ṣe nǹkan báyìí. Wọ́n sọ fún àwọn aráàta. So kí wá lóde tí Kàrímọ́ lè bọ́ta láti sọ pé ìyá òun ṣe báyìí, ìyá òun ṣe báyìí, nígbà tó ìyá ẹ̀ ń gbèsè yìí Wùnmí, Wùnmí tó ń hùwà tí ò dáa? Ọmọ yẹn dẹ̀ sọ pé òun ò bá wọn ṣe mọ́. Ọmọ lòun ò bá wọn ṣe mọ́, òun ò lè cover shit wọn mọ́. Ọmọ yẹn á ń sọ fún lòun ò lè jẹ́ kí Wá máa jà lórí ọ̀tá àwọn ọmọ òun lẹ́yìn ọ̀la. Ìwọ dẹ̀ bọ́ta, ìwọ sọ pé ó ń bú yẹ, ó sọ pé ó ń sọ̀rọ̀ sí yẹ. Ṣé yẹ ṣe dáadáa ni? Tí yẹ bá ṣe dáadáa, Kàrímọ́ ní bọ́ta kó sọ̀rọ̀ sí yẹ náà. Kàrímọ́ ní bọ́ta tó sọ̀rọ̀ sí yẹ yìí wá sọ ẹni ó ń jealous Wùnmí. Kí ló ń jealous lára Wùnmí? Ṣé Wùnmí ṣiṣẹ́ rí ni? Wùnmí ò ṣiṣẹ́ rí. Àṣànà ni Wùnmí, aṣẹ́wó ni Wùnmí ń ṣe kiri, torí iṣẹ́ tí òun tí ìyá gbọ̀n lọ́mọ ran, iṣẹ́ tí ìyá tí Jùmọ̀kẹ́ ń ṣe, aṣẹ́wó tó ń ṣe kiri nígbà ayé tiẹ̀ tó fi bímọ mẹ́ta, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kẹ̀dẹ̀rẹ̀ kò ń dúró tọ́ wọn. Tó bá ti bí wọn tán báyìí, ó máa gbé wọn lẹ̀, ó lọ, ó tún lọ mọ́kò mi, ó tún lọ mú okó mi, ó ń sùn kiri ni bí ajá. Iṣẹ́ yẹn náà ló dẹ̀ ló gbé lé Wùnmí lọ́wọ́ lẹ́nìí. Iṣẹ́ yẹn náà ni Wùnmí náà ń ṣe. Ṣé Wùnmí ń ṣiṣẹ́ ní? Iṣẹ́ wo ni Wùnmí ń ṣe tí Kàrímọ́ máa jẹ́ lọ́sẹ̀? Ẹ mọ́ṣẹ́ tí Kàrímọ́ ń ṣe bíbá yìí ni. Veteran ni Kàrímọ́, RN ni Kàrímọ́. Owó gidi, bàbá owó, iṣu owó wà lọ́wọ́ Kàrímọ́. Kí ló fẹ́ máa jealous nínú ara Wùnmí? Ṣé Wùnmí ṣiṣẹ́ rí ni? Ṣé Wùnmí ṣiṣẹ́ owó rí ni? Ṣé ó mọ̀lá tó ń kọ́ ni? Ṣebí ilé bàbá olówó náà ni Wùnmí náà lọ nìyẹ́ ẹ̀ gbé lọ sí. Ìwọ Naija, Àjọkẹ́ Naija style, ṣé tí ẹ di ó máa sọ pé ò gbọ́ nígbà tí Kàrímọ́ sọ pé ìyá òun sọ pé kò wá lọ fẹ́ oníyàwó mẹ́ta olówó, tọmọ yẹn kan tó sọ pé láíláí òun ò fẹ́, single man lòun máa fẹ́, òun ti lọ́kọ tòun. Òun kọ́ ni ìgbà tí ìyá Jùmọ̀kẹ́ òrìṣẹ́ yẹn ṣe lórí Kàrímọ́, kò ṣe pé ṣe ló kí Wùnmí mọ́lẹ̀ tó lọ gbé fún bàbá olówó, tó ní kí Wùnmí lọ máa dókòó bàbá olówó. Kàrímọ́ dẹ̀ tún sọ pé former boyfriend òun, ex òun tóun fẹ́, òun ti wà nílé ọkọ, ìyá òun mú Súnkànmí, ó mú Súnkànmí ọgbà kan òun, ó mú lọ sílé ex boyfriend òun, ó ní kí Súnkànmí lọ ń gbé bẹ̀. Ìyá òun tún ń gbowó lọ́wọ́ ex boyfriend òun. Ìyá Jùmọ̀kẹ́ dẹ̀ mọ̀ wípé Kàrímọ́ ti wà nílé ọkọ o.
Ẹ̀rí kò sáìsì ọkọ tí yẹn fẹ́ báyìí, inú ò dùn sí torí kò rí commission gbà, kò rí
Kò rí commission gbà lọ́wọ́ ẹni yẹn. Dẹ̀ ṣe ó ní ọkọ òun ló dá òun àtọkọ òun làwọn jọ ṣí ṣọ́ọ̀bù fún ìyá fún Jùmọ̀kẹ́ ní 2019, tó ń ra ọjà kúnnú ṣọ́ọ̀bù ní 2019. Gbàtó di 2020, gbogbo ọjà ti lọ tán nínú ṣọ́ọ̀bù, ọjà kan kò sínú ṣọ́ọ̀bù mọ́.
Imagine that kind of yeye.
Ó ẹ̀ tó rí yẹn sọ o. Àjọkẹ́ eléyín wá ń ṣàbẹ̀ yín òkú ó rí yẹn sọ. Ó gbẹnu sókè, oní ẹ wá ń sọ̀rọ̀, ẹ ní Kàrímọ́ ń jealous Wùnmí. Kí ló ń jealous lára Wùnmí? Ṣé aṣọ ìhòòhò tí Wùnmí wọ̀ káàkiri ni Kàrímọ́ ń jealous? Àbẹ́yìn ò rí bí Kàrímọ́ ṣe ń múra ni? Tí Kàrímọ́ bá jáde tán, tí gold ni Kàrímọ́ wà sọ́rùn, ìṣàlẹ̀ rẹ̀ kó ń gbé sọ́rùn yẹn ni. Owó wo ni Wùnmí ní tí Kàrímọ́ fẹ́ máa wá jealous ẹ̀? Ṣé ogún ológun ọmọ ọlọ́mọ tó ti torí ogún ológun tó gbà lọ́wọ́ ọmọ ọlọ́mọ tí Wùnmí àti Jùmọ̀kẹ́ àti ìyá Túndé tó jàbúrò ẹ̀ tó jọ lẹ̀ jápùpọ̀ tó jọ pọ̀ ọmọ ọlọ́mọ lé lórí, ṣé òun ni Kàrímọ́ fẹ́ máa jealous ní tí Wùnmí fẹ́ jókòó lé lórí, fẹ́ máa gàba lé lórí? Ṣé òun ni Kàrímọ́ fẹ́ máa jealous ní? Àbáláyé bàjẹ́ ni ẹni. Àjọkẹ́ eléyìí wá ń ṣà ọkọ ẹ oníkùn àgbè yẹn. Irú yín lẹ máa ń pọkọ, ẹ máa ń pọkọ jáyé ni. Ìwọ wá gbẹnu sókè, ó sọ pé Kàrímọ́ ń sọ̀rọ̀ sí yẹ, orí ẹ ti dàrú.
Ìgbà tó ń sọ̀rọ̀ sí ìyá bàbá Mohbad, una no talk put.
Facebook, mo ti unfollow ẹ tipẹ́tipẹ́ torí mo rí pé idiot ni ẹ, o ò lọ́pọlọ kọ́bọ̀ lórí, ọpọlọ ẹ ti kú.
Ó ti kú.
Ọpọlọ ẹ ti ṣá.
Tipẹ́tipẹ́.
Ẹ̀yin lẹ máa, irú yín lẹ máa ń control ọkọ. Irú yín, irú Àjọkẹ́ ẹ ní sọ́kọ ẹ bá ṣiṣẹ́ lọ, tó bá gba paycheck dé, ìwọ ló máa gba paycheck ọwọ́ ọkọ ẹ. Inú account ẹ lọ́wọ́ lówó ọkọ ẹ máa wọ̀ lọ. Ìwọ ló máa sọ fọ́kọ ẹ pé kí lọ́kọ ẹ fẹ́ rà, kó lọ gbowó wá fún wọn, ló máa ń kawó lé ọkọ lọ́wọ́. Irú yín yẹn lẹ lọ ń support Wùnmí. Wùnmí ò ṣiṣẹ́ rí. Ṣe bó pa Mohbad ní sọ wá jókòó fẹ́ máa náwó Mohbad àbẹ́tí ẹ̀ fọ́n bó ló pé tí ẹ sí ipe account mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí Kàrímọ́ sọ tóun mọ̀ tí Wùnmí ń kówó, tí owó Mohbad ń wọ̀, account Jùmọ̀kẹ́ Adésànyà Ọlájùmọ̀kẹ́ Justina, ìyẹn ìyá Wùnmí ẹ ò, Tèmítọ́pẹ́ Oyèsànyà, ìyẹn ìyá Túndé, Wùnmí Alọ́ba, ìyẹn Wùnmí. Account mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní owó Mohbad ń wọ̀. Àjọkẹ́ eléyín wà ń ṣà eléyín kú, ó máa sọ̀rọ̀ lórí yẹn. Owó tí òun ṣe pé wọ́n ṣiṣẹ́ lé lórí, tó jẹ́ pé ibi tọ́bẹ̀ bá ti sọ̀ sí, ibẹ̀ ní Jùmọ̀kẹ́ àtàbúrò àti Wùnmí sọ̀ka, ibẹ̀ náà sọ ẹrú wọn sí láti bá yé aláyé jẹ́, kán pẹ́ni ẹlẹ́ni dànù, kán dẹ̀ tẹ́wọ́, kán jókòó sí di ogun, kán máa control ogun ológun. Ìkan tí wọ́n ṣiṣẹ́ tó ń ṣàwọn náà ṣiṣẹ́, tó ń ṣàwọn náà ṣiṣẹ́ lọ́jọ́ àárọ̀ wọn, kán wá jókòó, kán máa gàba lórí ogun ẹlẹ́gùn. Àwọn tó ń fogún ológun dìde, tó ń fogún ológun ṣayọ̀, tó ń fogún ológun dolówó ọ̀sán gangan, ó rí yẹn sọ. Àjọkẹ́, Wọ́n sọ̀rọ̀, wọ́n
Ẹni tó God bless you for that power tap ẹ ẹgbẹ́ ẹ bá mi, èèyàn kan ló ń power tap, ẹjọ́ bá power tap.
Wọ́n bọ́ sọ̀rọ̀ láì òun sọ̀sọ̀ kú sọ ẹ̀ sọ pé Kàrímọ́ ṣe kinní kan. Kàrímọ́ is not going down. Kàrímọ́ ti sọ, ó ti ní kí bàbá Mohbad kó sue òun, pé even ó mention Wùnmí pé kí Wùnmí náà sue òun. Ẹ lọ sue ẹ, ẹ wá wo nǹkan tí Kàrímọ́ gbé dání sọ́wọ́. Ó sọ fún yín, ó ní ẹ máa rí pé nǹkan tí ẹ sọ fún òun nìkan lòun mọ̀. Ẹ mọ̀ pé òun mọ̀ ètò ẹ, òun mọ̀ ju nǹkan tẹ́ sọ fún òun lọ. Tẹ́ ẹ bá mọ̀, ó tákàn tì yín ni. Ó dẹ̀ máa bá ó máa fèsì yín. Karimo is not going down to anywhere. Wunmi ló ń go down. Wunmi ló máa go down. So I want to use this opportunity to call on Nigerian Police Lagos State Chapter. Arrest Wunmi, Ọmọ́wùnmí Cynthia Adébánjọ, arrest her now. Nigerian Police Lagos State Chapter, arrest Ọmọ́wùnmí Cynthia Adébánjọ, arrest her now. Nigerian Police Lagos State Chapter, arrest Ọmọ́wùnmí Cynthia Adébánjọ, arrest her now. Òun ló pa Mohbad, àtòun àtìyẹ́ ẹ̀ àti Ìyátúndé, àwọn mẹ́ẹ̀ta lọ gang up tó pa Mohbad nítorí owó ọmọ yẹn, torí ogún ọmọ yẹn. Àwọn ẹbí játijàti, àwọn èèyàn jákujàku, àwọn èèyàn òṣì. Kàrímọ́ wá yọ rẹ̀, ó lóun ò fẹ́ kórí òun gbèpè, ó lóun ò fẹ́ kórí káwọn ọmọ òun lọ forí kó nǹkan tó kì í ṣe tiwọn lọ́jọ́ ọ̀la. Ọmọ yẹn wá yọ rẹ̀ kúrò, ẹ wá ń gbógun tì ẹ, ló ń jealous Wùnmí. Who is Wùnmí? Ọmọ tó mélòó ni Wùnmí? Wùnmí tó jẹ́ pé àṣànálẹ́ kí ni aṣẹ́wó ló ń ṣe kiri transformer, nǹkan tí ìyá ẹ̀ ṣe náà ló pọ̀ sí.
Ẹ bá ṣe kọ́mọ́ mẹ́jọ.
Ẹ wá sọ pé ń jealous ẹ, mo ló fẹ́ jealous ẹ. Ṣé rí ọ̀rọ̀ táwọn side olùlẹ̀ tí Wùnmí tó ń sọ, ọ̀rọ̀ wọn wà relevant, so èmi ò lè sọ nǹkan lórí yẹn, torí àwọn yẹn kàn ń sọ̀rọ̀ tí kò ní sense kankan. Ẹ lè rí sense kan mú jáde nínú nǹkan tó ń sọ. So Kàrímọ́ ti gé wọn jẹ, wọ́n dẹ̀ ti ń jàporó eyín tí Kàrímọ́ gé wọn jẹ, kọ́ máa jàporó ẹ̀ nìṣó. Bóyá Kàrímọ́ máa lọ sí jail ni o, bóyá Wùnmí máa lọ sí jail ni o, ká máa wẹ tó máa lọ sí jail náà méjèèjì. Tèmi dẹ̀ mọ̀ pé Kàrímọ́ ò níbi kankan tó ń lọ. Kàrímọ́ ò lọ sí anywhere. Kàrímọ́, wọ́n ti kọ lẹ́tà sí i ní inquest kó wá give testimony títí ojú máa tì yín at the end of the day. Ẹ̀yin tí mo Wùnmí yẹn, nígbà tí wọ́n bá sọ Wùnmí sẹ́wọ̀n, tí wọ́n mú Wùnmí tán pa by death by hanging, ojú yín ajá ń gbà yẹn. Ẹ máa ti lọ sí kòtò kú death by hanging, kẹ́ máa rí pé bóyá ẹ̀ ń support ẹ̀ láì mọ̀ pé ṣe lè ń bá yé ẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí n dúró báyìí jáde kẹ́lòmíì sọ̀rọ̀.
Ara, ah, sorry, Fọlámi. Fọlámi.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ṣé o, ẹ kú ẹdúró tí gbogbo nǹkan tẹ̀ ṣe fún bàbá Mohbad. But Sade gbogbo mo fẹ́ bá sọ̀rọ̀. Sade bí ẹjọ́ nítorí Ọlọ́run. Bó ṣe máa ń gbàdúrà ká tó bẹ̀rẹ̀ ètò yìí, inú máa ń dùn sí, but at the middle, èpè yẹn ti máa ń pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ká reduce èpè yẹn.
Ṣó ṣépè fẹ́yìn ni? Ṣó ṣépè fẹ́yìn ni?
Èmi kọ́ ló ń ṣépè fún.
Ẹ kú ẹ̀dá ọmọjọ́.
Mi kì í JUSTICE FOR MOHBAD ni mí.
Ẹ bẹ ti o débìbà o débìbà ẹ̀ rí láti jọjọ wá dé
Mo máa ń
Ó ṣe máa
lónìí fẹ́ máa
every day mo máa ń join ní
fẹ́lẹ́ sàkóso máa ṣépè.
Ó ṣèwọ ló ń ṣépè fún náà.
Mo fẹ́ máa kàn ẹ ẹjọ́ ẹ ó dọ̀ ọ̀nà ẹjọ́ ẹ bá mute ẹjọ́. Ó wá sí bíbá yìí rí, ó wá wá bí lónìí, ó wá ń sọ pé ṣé ó ṣépè fún wọn ni?
Èmi kọ́ ló ń ṣépè fún, but
Ẹ so kí ló wá kọ́ ẹ pẹ̀lẹ́ tó ń ṣépè fún?
Every day ni mo máa ń join every day.
Ẹ kí ló kún ẹ? What is your own business?
Mo kàn sọ pé èpè yẹn ti máa èèyàn mẹ́ta lè pè máa ń jà.
Ẹ wọ́n ní kó má wá sí bíbá yìí mọ́, ó dé bíbá yìí, ó wá bí lónìí, ó wá fẹ́ máa take control.
Kò sí wàhálà.
Control àwọn wo? Àwọn orí ò ná gbòòrò ni.
Wàhálà dé báyìí o.
Ó ṣépè fún ẹni. Ó dé ò wá bíbá yìí, ó dé bí lónìí, ó fẹ́ máa control wa. Orí ẹ̀ yìí ni.
Kọ́wọ́ kọ́ block ẹ̀ dànù.
Fóònù ọwọ́ yín ni problem. Fóònù ọwọ́ ẹ̀ mọ use of social network. Ẹ̀yin wèrè yìí. Èpè yẹn pọ̀ jù. Òdàjẹ́ débi ló wá pa.
Superstition. Èpè mẹ́ta, èèyàn mẹ́ta lè pè ń jà. Àwọn ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Superstition ẹ máa gbé káàkiri nìyẹn kan pè ní ìjọ ọjà.
Mr. Lati, ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
Àbúrò àwọn ilé ìjà ọ̀gá.
Ṣebí ẹni tó bá wà ìpèlèpè máa jà.
Jẹ́ ti sọ̀rọ̀ jẹ́ ti sọ̀rọ̀. Ẹ má má dáhùn. Ẹni bá wù èpè.
Àbí?
Ó báyé ṣépè fún abì kan, mo wù èpè débi pépè ìjà mi ni.
Má dá lóhùn. Ẹ má dá lóhùn jàre.
Ẹ kúrò lẹ gbogbo lé àpáta JUSTICE FOR MOHBAD.
Ẹ kúrò
Nígbà tí mo ti rẹ́rìn yó pẹ̀lú èsì tẹ́ ẹ fún ẹ wò.
Àti sinẹ́ ṣara kan yín tẹ́lẹ̀ ni.
Ṣé kàn ní nǹkan
Ó jẹ́ kí bọ̀dà láti touch wá straight. Ọ̀gá mi sáré sọ̀rọ̀.
Ó ga o.
Fracas lè rí yẹn o, fracas lè rí yẹn.
Ó lágbára o, ó lágbára.
Ó yà ara ẹ sọ̀rọ̀.
Gbogbo lé ẹjọ́ ẹjọ́ sá ẹjọ́ mà.
Kí lẹ wí?
Okay, continue. Ó dà, wọ́n ti mute.
Ẹ máa sọ̀rọ̀.
Ok, sorry, ẹ káàsán gbogbo ilé, ẹ má bínú, mo kàn fẹ́ sáyé sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni because mo ti máa ń join program yìí ti pẹ́ tí mo lè under comment ni mo máa ń wà. Ṣẹ́dẹ́ni tó gòkè ní ti tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ti dàrú, kò tí ì ríṣẹ́ nítorí pé mi ò kì í gun òkè. Bákẹ́ mi náà máa gun òkè ni èmi gan èpè burúkú burúkú. Mo máa lọ sí Ìjẹ̀bú, Ìjẹ̀bú ni mo ti máa lọ, máa ti lọ gbé wá gidi. Ó wá sọ pé pèsè pọ̀ tẹ́pẹ́ bá pọ̀ ju òde ní wá sí òde ó ní wá sí bíbáyìí rárá ni wàá step aside ni. Ah, ẹni tó bá wúwo èpè kò lè rí èpè náà. Ẹni tó wúwo èpè ló máa forí gbé pè.
Ọ̀túnba wèrè tó ń ṣépè fún rẹ̀, ṣé mi wúwo èpè tó ń ṣépè fún rẹ̀ kó lọ sórí ẹ tó ń pọkàn tó
Òun ò ṣe lọ síbi tó ti ṣépè, kò ṣe lọ síbi tó ti ṣépè fún Kàrímọ́, kó lọ sọ fún wọn, kó lọ stop wọn bẹ̀ kó má ṣépè fún Kàrímọ́.
Ẹ̀ dàrú.
Ó dà kórìí ẹ̀ ti dàrú. Ọ̀nà àbẹ̀ ṣe wà bó bá wù yín, ẹ lọ message mi, kẹ́ lọ bú mi o, ẹ bẹ́ mi náà bẹ̀. Ẹ kú iṣẹ́ sà, mo kẹ́ everybody o, Ọlọ́run á dúró ti gbogbo wa o.
Ẹ ṣe bí ààrẹ.
All right.
Ẹ ṣe gan.
Àmì ẹ̀fọ́ obìnrin yà, ẹ kú ètò àkókò lè da.
Àwa ni ẹja.
Ṣẹ́rí nǹkan tí mo kàn rí ni pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní odò mọ́, ó dà sí awúrúju. Ẹ rí pé nọ́mbà ti bà wọ́n láti bí 4 days ago lórí ọ̀rọ̀ Kàrímọ́. But wọ́n mọ̀ pé Kàrímọ́ lè fàájà tó extent tó fàdé yìí. Ẹ rí pé atmosphere ti change.
Ó ní nǹkan lọ́wọ́, wọn mọ̀ pé ó mọ̀ ó mọ̀ ní.
Exactly, baba, exactly. So wọ́n ti wá rí pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí kò ń ṣe nǹkan kékeré. Ẹ ọ̀rọ̀ kóòtù tó tún wá ṣẹlẹ̀ lánàá, tó tún ti rí angle bíi tí ọ̀rọ̀ kóòtù ń lọ pé Wùmí máa padà wá sí coroner inquest. Kò dẹ̀ sí bí Wùmí ṣe fẹ́ padà wá sí coroner inquest, statement ẹ̀ ò lè wà the same. Kò sí nǹkan tó fẹ́ rehearse, kò sí bó ṣe fẹ́ perfect ẹ̀, because this question is not going to be the same question. Àṣẹ̀dẹ̀mọ́ lọ́ọ̀yà wọ́n máa ask question in a technical way ní àwọn nǹkan tó ti sọ previously, so kò dẹ̀ lè tally. And these people, wọ́n dẹ̀ ti rí i pé there is fire on the mountain. But kíní kan wá ó rú mi lójú because I watch a lot bí àwọn èèyàn ṣe máa ń ṣe Kàrímọ́, ó bú yẹ, ó ṣe kíní kankankan. And I have a question to ask mothers here, most especially the mothers are in Western world. Tí obìnrin kan bá bí ọmọ bí ìyá Kàrímọ́ ṣe bí Kàrímọ́ yẹn, tó gbé Kàrímọ́ sílẹ̀, tó wá bí ọmọ yẹn bóyá America or any part of the Western world, tó fi ọmọ yẹn sílẹ̀ tó lọ, tọmọ yẹn wá grow, bóyá àwọn kan train ẹ̀, bóyá social worker or something, ọ̀tọ̀ tó fi dàgbà, tí ọmọ yẹn wá padà wá pé òun fẹ́ wá sínú life ẹ̀, tọmọ yẹn bá decide pé òun ò fẹ́ ìyá yẹn mọ́, àwa Nàìjíríà, ǹjẹ́ a lè rí ẹ tó máa castigate ọmọ yẹn pé ó ṣe nǹkan tí ò dá sí ìyá ẹ̀? Because mo wo àwọn èèyàn wọ́n ṣe ń ṣe àti comment or whatever táwọn èèyàn ń ṣe, ẹ ìyá ẹ ní Kàrímọ́ tó bá tiẹ̀ gbé lẹ̀, ṣé obìnrin tó gbé ọmọ lẹ̀ lóṣù 3 ṣó fẹ́ jẹ́ kọ́mọ yẹn yè ni? So obìnrin yẹn kan ti sáà pé tọmọ yẹn bá lè kú kó kú. So ó dẹ̀ wá padà wá sí life ọmọ yẹn, ọmọ yẹn wá accept yẹ sí ìwà bàjẹ́ tó ń wù látìgbà tó ti young, ó ò fi ìwà yẹn sílẹ̀. Mo ti rí nǹkan kan l'Amẹ́ríkà rí, ìyá yẹn bí ọmọ kan funfun ní, ó dẹ̀ ní ajá. Ọmọ yẹn wá wà ní college, obìnrin lọ́mọ ẹ̀ yẹn. So ọmọ yẹn kàn àgbéyẹ̀ lọ sí kóòtù pé òun ò like bí ìyàwó ṣe ń ṣe sóun.
Ìgbà tí judge máa béèrè lọ́wọ́ ọmọ yẹn pé kí làwọn nǹkan tí ìyá ẹ̀ ń ṣe sí tí ò fi like ẹ̀, ó ní ìyá òun ò kì í pay attention sóun mọ́ látìgbà tó ń ti wà ń kọ́lẹ̀, pé ìyá òun máa ń focus lórí ajá ẹ̀ ju òun lọ, pé so òun ò wà comfortable pẹ̀lú màmá òun mọ́. So mò ń wo kíní ẹ lọ́jọ́ yẹn báyìí, mo kàn rẹ́rìn ni pé kí ni mentality àwọn ọmọ òyìnbó yìí? Tí ọmọ Áfíríkà kan, most especially àwa Yorùbá yìí, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á máa sọ pé I think wọn kí n castigate ọmọ ìlú òyìnbó náà is part of our culture. Wọ́n máa sọ pé ọmọ ìlú òyìnbó ni. But when something happen other way round, so the way people react to some issue, sensitive issue, pé ọmọ yìí náà ó ti wà traumatized pẹ̀lú nǹkan tó ti go through at this stage, ṣé kò yẹ kí ìyá yẹn wá behind ẹ̀ kó tiẹ̀ fi correct àwọn dídẹ̀ pé nígbà tó ń young, àwọn nǹkan tó ń ti ṣe, pé kọ́lọ̀ ń tiẹ̀ fi dáríjì òun àti kọ́mọ yẹn kó fi lè embrace òun? And this woman continue this evil act, and some people are there are castigating this lady, because sometimes I watch her video, I can feel her pains. Even èèyàn míì tí òbí ẹ̀ ò ṣe nǹkan tó ti Kàrímọ́ fún un, ó le gan láti forgive, ó le gan láti forgive, because nǹkan tó ọmọ kékeré bá ti go through ní kékeré kò ṣe correct tó bá dàgbà. It is not easy. So these people are still continue this way, but ìgbà tí nǹkan tó wá ṣẹlẹ̀, ó align pẹ̀lú wọn láti bá wọn parọ́ or something. But bóyá ìgbà tó lọ ń tọ́jú tiẹ̀ náà, tàbáwọn èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́, bóyá family tiẹ̀ náà, wọ́n wò pé route tó ń lọ yìí, this is not part of it, it's going to destroy you. This girl come back, ó lóun ò bá yín ṣe mọ́. So does it make sense láti wá máa drag ẹ̀? But the good thing of it ni pé gbogbo àwọn tó ń support Wùmí kán máa support ẹ̀ lọ. When it is time for Wùmí to start in the cubicle, kò sí kankan náà àwọn tó dúró yẹn tán máa bá wà nínú cubicle pẹ̀lú judge àtàwọn lawyers kan máa cross examine ẹ̀. It is not possible. So kọ́ máa ṣe nǹkan tó bá ń ṣe lọ. So God is with us. So ẹ jẹ́ ká máa yọ̀, then let's keep focus. Ẹ jọ, torí Ọlọ́run. Then mo tún fẹ́ sọ̀kan náà, ẹ má jẹ́ ká bá àwọn legal team, they are working, because mo rí pé ó fẹ́ máa káwọn èèyàn lára. If these people are not working, bí nǹkan ṣe rí kò ní rí bẹ́ẹ̀ o. Ẹ rí pé iṣẹ́ àwọn legal team tó yọ ń sìn ní gbogbo wàhálà tó bá wọn ìfi bá wọn sọ. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká máa continue.
Ronzo.
Ta ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàárọ̀, ẹlẹ́sà ìkọjọ́ mẹ́ta. Wèrè tó gùn kẹlẹ́ nǹkan yẹn ni mo tẹ̀ ní kí n sáré fún lépè tèbó sọ pé wọ́n ṣe pè. Mo ní sáré wọn igi èpè kan fún ní, ṣùgbọ́n lọ́nkẹ́ bó tètè ṣàjà bọ́lẹ̀. Olóṣì ẹ̀ tó bá tún débi wò ó. Igi èpè tó gbàrí láyé ẹ̀ ló máa gbà, torí ibi tó ti ń ṣépè ò lọ́bẹ̀. Ibi tá ti analyze ọ̀rọ̀ jẹ́jẹ́ ló ní wọ́n ń ṣépè, irú èpè ò náṣẹ́. Ẹni tí ò bá wúwo èpè, èpè kì í mọ̀. Ṣe ní àná mo ní ìtẹ̀ mọ̀ pé kan tí àǹtí ara sọ nìyẹn, àǹtí Debbie, pé ohun mi lọ sábà kìnní. Mo wá wò wọ́n bó ṣe jọ ń ṣe ẹlẹ́yà. Mo wá wo ibi tí Wùmí ti gbé ẹnu sí Ìyábọ̀ Òjó tó ń kiss ẹ̀, tó ń ṣe mú ẹ̀ táwọn èèyàn náà gbígbẹ́ yìí bó ṣe ní rí Ìyábọ̀ Òjó tó bá máa kó jago sí ẹ lọ́wọ́ lélẹ̀ gbẹgẹ mu tí wàá lọ wọnú sáré ẹ lọ báyìí wò ó máa bójú ẹ̀yìn báyìí, ó ò ní rí, nítorí wípé ẹlẹ́yà ẹ̀ báyìí òun lélẹ̀ inú mi kọ́ ọdún ni o, torí wípé ẹlẹ́yà Wùmí báyìí ó ti.
Yeah, bọ́dọ̀ láti ẹ káàsán. Ẹ jẹ́ n sáré correct nǹkan kan nínú nǹkan tẹ́ni tó gùn yẹn wá sọ.
Ronzo, your network is bad. Your network dropped you.
Nínú nǹkan tẹ́ni tó gòkè lẹ́ẹ̀kan yẹn wá sọ àti nǹkan tí àwọn èèyàn fi ń dá lóhùn yìí. Lọ wò ó dáadáa, èpè yàtọ̀ sí àyájọ́ o. Ọ̀rọ̀ ẹ̀ orin kan gan sọ wípé ẹni tó bá gbégi dínà mi, ọ̀rọ̀ àyájọ́ inú Bíbélì ni mo máa kà fún.
Ẹ orin kan tún sọ wípé ẹni bá fi mí ré ni á fi ré.
Ẹ̀hẹ́n. So èpè yàtọ̀ sí nǹkan tá o ṣó o farabalẹ̀ dáadáa, o rí nǹkan tá àǹtí Debbie máa ń kà ní wípé ọ̀rọ̀ inú Bíbélì ni. Ṣé kò farabalẹ̀ ni?
Ó yàtọ̀ sí pé Ògúnláka yọ̀ sí mọ́lẹ̀. Bàbá
Tọ́kẹ̀rẹ́ bá ba sínú igbó, ẹnu ẹ̀ ló fi ń pọ̀. So ó yàtọ̀ síra wọn, má mix ẹ̀ pọ̀, ó Sọ nǹkan tẹ́mi kàn fẹ́ sáré correct
Tí wọ́n gan bá débi èpè òní wọ́n ò ní gòkè. Ìwọ ò ṣe lọ sọ́dọ̀ wèrè oníkùdẹ̀kù tó ń pè lọ́tùnba yẹn tó ti mú onígò bíà.
Àní tẹ bá rí nǹkan fojú ẹ̀rí lánàá, tẹ bá rí nǹkan fojú ẹ̀rí lánàá, òun fúnra rẹ̀ bẹ́ẹ̀ ó bẹ̀ Ọ̀túnba ó bẹ̀ sí ní pọ́ùn ni tó bẹ̀ sí ṣépè fún wọn pé àdúrà èpè torí òun ti gbà ó lóun fòun fi àyà òun fi lọ rọ́ nǹkan tó yẹ kóun lọ rọ́ ní court, pé tó bá yẹ pé bóun ṣe lọ́jọ́ ẹ̀ tó ń lọ protect ìyá Mohbad ní àti transformer Lẹ́kì, tó bá yẹ pé wọ́n fún un lóko lórí tọ́sọ̀ kò pa ń ṣé bó ṣe máa sọ ní, ṣé bó ṣe máa tọ́ ṣe máa bú òun ní. Wọ́n fojú ẹ̀rí màbo lánàá lórí platform King White.
Ẹ wá, àwọn èèyàn fẹ́ gòkè o, máa gbé bọ́lẹ̀, ẹ̀jẹ̀ máa wọlé lẹ́ẹ̀mejì. Ó yá, Miss Tura, Miss Tuna, Minic.
Okay. Good afternoon, good morning, good evening, everybody. I just want to drop my own observation. Yeah, there's a trending video.
To send the request.
Okay.
There is a trending video that they did, a short clips claiming that Prime Boy is threatening Wunmi. I just want to use this time to pass message to Prime Boy. Prime Boy needs to be very careful now because they might use that tactics to arrest Prime Boy again so that they won't appear on the court day. So Prime Boy really needs to watch his step and be very careful now.
You see there?
He needs to be careful because if they arrest him, they might want to hold him down so that he will not appear in court. That is the tactics they are trying to use against him now. Because there's an interview Prime Boy did with, is it Oriyomi, the guy at Ibadan, I don't know, I've forgotten the place he is, that is threatening Wunmi. So I think Prime Boy should take note of this now and act fast. He should leave the environment he is for now till that court day, because if he stays there, they might arrest him, claiming that he's threatening Wunmi.
Is it today he did the video?
Because the video is now everywhere, going everywhere. On the right up is that.
Correct. You are very correct. Ó dà pé pattern kan fẹ́ lò ń sìn. Wọ́n ń wá bọ́yẹ tó fẹ́ gbé Prime Boy kó bàmá lè fèsì Wunmi.
Yes, so
You are very correct.
Prime Boy. Ní court, because Wunmi will not be able to face Prime Boy because Wunmi knows that Prime Boy knows him and it is ojukoroju nsìn. Anything that Wunmi says, Prime Boy will tackle. So if Wunmi cannot give a good evidence of what she just said, they will rule it out. So it's time for Prime Boy to leave his environment and go away so that they will not arrest him. If they arrest him, they might not let him free till after that court case. That is what I said. I should just come and see.
All right. Can I
Ẹrù wọn kí lẹ̀rù kan bẹ̀ fún lórí ọ̀rọ̀ Prime Boy yìí báyìí?
Can I say something about
Kí lẹ̀rù ń bà yín fún báyìí tí wàhálà wo lẹ kóra yín sí? Èmi rò pé ó yẹ kẹ́ máa jubilate ní pé, "Ah, Olúwa ṣeun o, Ọlọ́run ti fẹ́ tú àṣírí ẹni tó pa Mohbad."
Ẹ hold on.
Wùmí, ayé ẹ̀ ti bàjẹ́, ọmọ ayẹgi pa ẹni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Ẹ hold on.
Ọmọ ayẹgi pa ẹni.
Ẹ ló Dayọ̀. Ọ̀yà G. Yes.
Mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí nígbà yẹn sọ pé kò possible kan ẹ tún gbà rẹ̀ kò bá ẹ̀mọ́ lórí ní àṣẹ. Òun ní petition Prime Boy, Prime Boy náà ti petition sọ̀rọ̀, àwọn méjèèjì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá already. So
Okay. Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on. Wùmí ti petition Prime Boy. Prime Boy náà ti petition padà bí? Hello.
Yes, petition méjèèjì wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Prime Boy ti fi petition wọn, Prime Boy náà petition wọn. So petition wà lọ́wọ́ ọgbọ́n wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. So kò sí báyìí fẹ́ rí arrest ẹ̀ mọ́. So na this is coroner inquest, oníkálukú pé wá sọ tí ẹ̀. So no matter anything tí Prime Boy bá sọ àbí tó bá
You don't dey speak English for this station, na you be their own.
Tó bá fi Rẹ̀ nìkan ló ń sọ.
You no dey speak English. Just speak Yoruba, speak Yoruba, speak Yoruba.
Kò sọ̀rọ̀ tó fi fẹ́ ti Wùmí, kò bí gbogbo ọ̀rọ̀ tó lè sọ, kò tí ì sí ní kankan tó fi fẹ́ ti Wùmí. Kò sọ pé Wùmí ló pa náà, èmi mọ̀ ọ́ mẹ́rin wà mí, kò sọ gbogbo yẹn náà. Kò sọ ní Naira Marley ní kò speak up, speak up ló sọ, ó ní pé kò sọ ọdún bá mọ̀ nípa ikú ọ̀rẹ́ rẹ̀.
Yeah, pé kó sọ̀rọ̀ sókè, kó sọ̀rọ̀ sókè.
Ẹ̀jọba kan kò tó bá mọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀ ni kò sọ.
Kò dẹ̀ kọ́, kéde ṣe pé bóyá yẹn kọ nírọ́.
Exactly. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ó yìí wà, ó ti wà ní court already. Ọ̀rọ̀ tó ń sọ, wọ́n ti kọ́ sílẹ̀. So kò sí kankan tó fẹ́ bí arrest ẹ̀.
All right, thank you. Ẹ ṣé gan.
Bọ̀dá láti lórí ọ̀rọ̀ yẹn, yàtọ̀ sí yàtọ̀.
Sí pé yàtọ̀ sí wípé bóyá àwọn méjèèjì ti jọ petition ara wọn, court, anything court, ó supersede ọlọ́pàá. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court. Court yín invite Prime Boy, ọlọ́pàá kan wá náà wọ́n arrest ẹ̀. Ṣáṣọ fẹ́ bọ́ lọ́rùn ọlọ́pàá yẹn? Aṣọ fẹ́ bọ́ lọ́rùn ẹ̀ nìyẹn. Court yín invite èèyàn, àwọn wá sọ wípé àwọn tì mọ́lé, kò possible.
Ọ̀yà yẹn bẹ́ẹ̀ yẹn, Akin Akíntadé.
Well, Rárá tí
Yẹ Gòrẹ́sì.
Ẹ ṣe gan mo lọ́wọ́ yín. God will continue to bless and enrich your purse.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn fans mi ni, àwọn fans mi.
Ok, gbogbo ẹbí wa, ẹbí wa lápapọ̀, I so much appreciate it. It's really something to acknowledge. Ẹ ṣe gan. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, láì sọ̀rọ̀ jù, a ní láti àbọ̀ fíẹ̀ ṣẹ́rí Prime Boy. Nǹkan tèmi kàn máa sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ránṣẹ́ sẹ́ni tó lè bá Wùnmí sọ̀rọ̀. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Prime Boy lọ́wọ́ yìí o. Anything must not happen to Prime Boy. Tó bá jẹ́ tọlọ́pàá ni, kò sọ̀rọ̀ arrest lọ́rọ̀ Prime Boy lọ, kò wọ́n lè kò ọlọ́pàá ẹ̀yà náà. Ṣùgbọ́n ẹ mọ àwọn èèyàn abéṣù jẹun nínú àwo tó wà ní around tó lè máa rí lò. Ẹ bá wa sọ fún wọn, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Prime Boy o. A mọ ibi tó ti lè wá o, a lè mọ plan wọn o. Anything whatsoever, irun Prime Boy ò gbọ́dọ̀ yọ lórí ẹ̀ láì ṣe pé bóyá ó lọ gẹ̀, ó gẹ̀ fúnra rẹ̀ ń bá bí sànù. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o, because àtọ̀dọ̀ ẹ̀ òótọ́ kan fẹ́ jáde tó ló ń fẹ́ lò fún, tó dẹ̀ jẹ́ pé yes, ó gbọ́dọ̀ gbangba gbọ́dọ̀ dẹ́kun kí kedere wá bẹ̀ wò òun àti Wùnmí. Ṣé wọ́n parọ́ mọ́ pé kinní kan ni ẹ kó wá sọ ńgbà tọmọ yẹn jáde náà? Because gbogbo ọ̀nà tó ń sọ nínú inquest yẹn, wọ́n sọ ńgbà tí Prime Boy wà nù lé ni. So kò sáyè láti wá sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ojú kọ ojú, kóhùn jọ kan ohùn. So it's something that is very very good and encouraging. Tó yẹ pé yes, èmi gan look forward to that day. Ó dàbí pé nítorí àti beef security àti pé kí wọ́n lè serve gbogbo necessary parties, òun ni mo ṣe rò pé bóyá àwọn lọ́ọ̀yà yẹn ní kọ́ fún àwọn ní ọjọ́ kún ọjọ́ yẹn tó fi shift sí on the September 11. So it's really a very good move and nice move by the lawyers involved. All lawyers involved, they've really done well. And on Karimo, ṣé ẹ rí ọmọdé jù kò lè ṣù ni, ó ń bojú wẹ̀yìn, ó rò pé ìjọ tí ìjọ òòjọ́ lolúwéré máa ń jà. Ó ń bojú wẹ̀yìn, ó rò pé ìjọ tí
Isaac, are you mute?
Ìgbà tí Wùnmí tó lọ ń sọ fáwọn ará ẹ̀kọ́ máa bú Kàrímọ́, kọ́ máa drag Kàrímọ́, ṣé mọ̀ pé woman yẹn ń jáde, ó ní à ẹ sọ fún wọn o, kọ́ máa drag mi mọ́ o. I think she sent the warning like three times. That's why you are pé àwọn Gàmbàrí pa Fúlàní ni. But at least the woman sent message, ẹ wá, ẹ sọ fún wọn o, kọ́ máa drag mi o, kọ́ máa drag mi o. They kept on dragging, they kept on dragging. Ó dẹ̀ sọ gbà pé gbogbo nǹkan tó ń sọ nípa òun, Wùnmí, ọwọ́ ẹ ló wà ń bẹ̀ o. Ìyá Wùnmí, ọwọ́ ẹ ló wà ń bẹ̀ o. Ẹ má jẹ́ káwọn ará bíbá yìí drag mi mọ́ o. Ẹ má jẹ́ kán drag mi mọ́ o. Mo ti ní mi ò dá sí, mi ò dá sí mọ́, mi ò dá sí. Oh, I think she left and came back like twice before now. Pé ẹ wá, mi ò dá sí. Ìgbà tí a ló ní à ìjà wa, àmọ́ bá a ṣe máa parí, àmọ́ bá a ṣe máa ṣe kíní kan. But still, wọ́n sì ń drag. Mi ò mọ nǹkan tí wọ́n fẹ́ gbà. Kájà sọ pé Ọlọ́run àtẹ Ọlọ́run tó fẹ́ jà, tó fẹ́ gba ìjà yìí jà ló ní kí wọ́n sì máa tẹra mọ́. Nígbà tí wọ́n dẹ̀ drag ẹ̀ tán, tí wọ́n bọ̀ lẹ́nu, àwọn nǹkan tí wọ́n fẹ́ gbọ́, àwọn nǹkan tí wọ́n fẹ́ kó tú jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú jáde fún wọn. So ọ̀rọ̀ tí wọ́n, Kàrímọ́ ò lẹ́bi lọ́dọ̀ wọn o. Kàrímọ́ ò lẹ́bi lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n fa ko àwọn ẹ̀ wọ́n lẹ́ni tó bá fa ẹni tó bá wá ṣoṣo á rí ṣoṣo. Àwọn ló lọ fa ṣoṣo tó dẹ̀ rí ṣoṣo. So they should learn to live by it and learn to live by the crucifixion of their deeds. Iṣẹ́ ọwọ́ wọn ni, òun ni wọ́n ti ń bá wọn jẹ́ àbọ̀ ẹ̀. So kò sọ̀rọ̀ Kàrímọ́ ìyá àbí ẹ tó bá ń bẹ Kàrímọ́.
Nínú wọn, ó kàn try láti yín ẹ, ó yín àgbàdo sẹ́yìn igbá ni, because Kàrímọ́ gan mọ̀ pé tẹ́ ọ bá fi fa ojú òun mọ́ra, tóun bá fi lè yọ ojú, ikú ló máa fi dáhùn láre o. Ikú lọ wọn, gbogbo ọ̀nà ló lè gbà, gbogbo ọ̀nà ló lè gbà láti make sure pé tinú ẹ tó kù tó fẹ́ tu yẹn, ò ní lè tú, ò ní lè tú. But lágbára Ọlọ́run, lábẹ́ àkóso bó ti wù kórí, Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ọmọ inú ọ̀ká ló máa ń ṣekú pọ̀ká, ọmọ inú èrè ló máa ń ṣekú pèrè. Kàrímọ́ ló máa ṣe àtọwọ́ Kàrímọ́ ni ikú tó máa pa gbogbo wọn ti máa wá. Òótọ́ ọbẹ̀, òótọ́ ọbẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀ ẹbẹ̀, Kàrímọ́ máa tú síta fún wa. Ó máa gbogbo wa, gbogbo wa la wa akọ̀ ni wọ́n tó ń ké kiri ni, wọ́n ń ké kiri ni. So kò sí kankan. And one more thing tí mo fẹ́ sọ sà, ṣe rí idea pé ká máa wo àwọn legal team yẹn kiri kan. One, kò sí anybody inú legal team ju lawyers bàbá lọ, and these people are working very very well. Anybody wá ní à, I'm a member of the legal team, àwọn kan legal team, kò sí nǹkan tí anybody ń ṣe apart from lawyers bàbá. Àwọn ní legal team o, and they are working so seriously. Àwọn tó ń ṣiṣẹ́ lálẹ́, àwọn tó ń ṣiṣẹ́ láàárọ̀, àwọn tó ń ṣe gbogbo kìíní. Jerry, system tá à ń bá fà, system tá à ń bá fà, ó ní agbára. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa tú síta. Anybody tó wà ní inú Nàìjíríà yìí tó dá sí ọ̀rọ̀ Mohbad yìí, pàṣán ó kéré ó pọ̀, ó ń bà wọ́n, ó ń bà wọ́n, wọ́n ní feelers kan títí kan. Jerry, tí anybody, àwọn èèyàn tó bá lo profession wọn láti fi ṣiṣẹ́ lórí case Mohbad, wọ́n á ṣá wàṣá, wọ́n á lo ọwọ́ agbára fún, wọ́n á lo ọwọ́ agbára fún. Ṣé ẹ rò pé wọ́n ò ní ṣiṣẹ́? The calibre of Barrister Shittu or Odumosu àtàwọn team wọn, ẹ rò pé bóyá wọ́n máa put profession wọn in line? Ṣé mo pé nǹkan ìwúrí ìwúrí gan ni fáwọn náà láti win ní case yìí náà, case Mohbad? Ah, ẹ wo, tẹ bá sọ fún wọn gan pé kò sówó mọ́, yà wá wá lọ, àwọn gan aṣọ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa try nǹkan tó bá wà nílẹ̀, ẹ ti bá wa try, because wọ́n mọ̀ pé táwọn bá win ní case, táwọn bá win ní case, ẹni tí ò gbà sàn lè torí apply pé yes, I won that case, I want to, because wọ́n máa winning a sensitive and a popular case báyìí, ó máa add the feather to their feathers ni. Ó máa ń ó really máa ń ó máa ń ó máa ń pọ́n wọn lé. So they will not want to, gbogbo nǹkan tí wọ́n ní, they have been throwing it in the ring láti make sure pé wọ́n win ní case. Ẹ jẹ́ ká nǹkan tá a bá kù díẹ̀ ká jọ, ẹ jẹ́ ká sọ pé kàn ṣe báyìí, kàn ṣe báyìí. Tí wọ́n bá ní wọ́n ti ń ṣe, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. System tó ń bá fà á ní agbára gan o, system tó ń bá fà á ní agbára gan. Tí a bá wò ní ìsìn, paper kan jáde, news kan jáde nínú paper, àwọn 27 high court judges, òun ni wọ́n ní, òun ni wọ́n kọ lẹ́tà against pé kinní kan. Wọ́n wá gbogbo àwọn judges yẹn, àwọn tẹ̀mí rí tí mo fẹ́ kán wà ńbẹ̀ ò sí ńbẹ̀, all because pé bóyá àwọn judges yẹn ti dájọ́ kan tó tako ìjọba, so they are now want to gag them and wọ́n fẹ́ penalize wọn àbí kó suspend wọn something. So the system we are, Ọlọ́run ní kókó wa yọ. Na whether they like it or not, on this Mohbad o, we are getting justice and we are almost there. A máa gbà ní tí ò sí àní-àní tá a gbọ́dọ̀ ṣe iyèméjì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, any legal team anybody bá fẹ́ refer sí, referring to Odumosu and Barrister Shittu, àwọn ní legal team, and nobody can hold them not to do their work. And nobody, even tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan tí bàbá ò bá tètè ṣe kínní, they know how to push themselves just to make sure that kínní yẹn ṣe ṣe. They have gone beyond all this. Àwọn ọ̀rọ̀ míì wà tá a máa ń sọ tó yẹ pé wọ́n ti kọjá, wọ́n ti wò pé ah, ọmọ àti ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀, kò sí wàhálà, àti ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀. So òun nìyẹn. Prime Boy, lawyer Prime Boy request fún mi, advice àwọn kan náà ní gbogbo ètò àwọn kan ní gbogbo kíní àwọn kan ní. So gbogbo kíní yẹn, ó ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́. Everybody is working for the progress of this justice. Ẹ má jẹ́ ká rí àwọn ká kò sẹ́ni tó fẹ́ fàágùn. I am tired of this matter. Mi mọ̀ kó lè tó yìí, I wouldn't have started. If anybody bá mọ̀ mí ń gbòòrò Èkó, ẹ wò àwọn kí ló ń ṣe nínú matter Mohbad náà? Kí ni tiẹ̀ pẹ̀lú kíní? I receive bashes, I receive insults from my friends and my clans. Mo ń receive ẹ̀, but kò sẹ́ni tó wù kí matter yìí sì wà báyìí. Èmi fẹ́ gba justice yẹn kí n lọ máa sọ fún ọ pé ọ̀rẹ́, torí pé lórí burúkú ni ẹ, nǹkan tí mò ń sọ fún ẹ tó mọ̀ wò lélẹ̀, nǹkan tó of things, castigate me publicly and even on the road and whatever. And màá kàn yín mú sí wọn pé ó dàbò rí yín dà, ẹ mọ nǹkan kan ni. It's because you have listened to wrong narratives and the negative ones. Tó yẹ pé yes, Karimo is now debunking, because gbogbo yín ẹ dùn, ẹ wà lórí Twitter, ẹ wà lórí Instagram, ẹ máa gbọ́ oríṣiríṣi lórí Facebook tí wọ́n ti kọ́kọ́ sọ àwọn narrative yẹn sábọ̀ lẹ́ ń gbọ́ náà. So kí ni kí wàá ní gbogbo yàwàyàwà tí wọ́n bá èmi sọ? So èmi mọ I am in the forefront, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So I want to collect the justice and tell them pé ṣe pé òpònú ni. If people like you still exist in Nigeria, Nigeria yóò lè dá. Ẹ ń gbà tó wọn kú tó ti fẹ́ẹ̀ pẹ́ ọdún kankan, káwá dákẹ́, ká bẹ́ẹ̀rì ẹ̀ bẹ́ẹ̀, kí politician kan kówó jẹ àbí kó pa gbogbo Nàìjíríà dé half, kó wá sọ pé gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti lọ, ẹ fílẹ̀ jẹ́, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. If we don't know how to hold people responsible for their crime, ìlú ò lè dá. Kò bá ti ṣe lọ́dún 5, bá ti ṣe lọ́dún 10, tó bá tí ìjọba kan bá dé, tó bá sọ pé wọ́n fẹ́ audit gbogbo owó Nàìjíríà, káti ẹ̀jẹ̀ NNPC nìkan ni wọ́n fẹ́ audit for the past 20, 30 years, pé ok, a fẹ́ audit, a fẹ́ mọ iye epo, a fẹ́ mọ ibi tó náwó sí àti gbogbo contract issue, we want to look into it. Èyí pé ẹni máa lé wọn máa pọ̀, ìlú á yàtọ̀, because wọ́n mọ̀ pé ìbàjẹ́ táwọn ń ṣe lénìí, ó sì lè tó 20 years àbí 10 years. At times, tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ̀yàn, ó máa jẹ́ kẹ́mi ẹ̀
What has this one got to do?
Ó máa jẹ́ kẹ́mi ẹ̀ gùn. So they will pay dearly for what they have done, and we should stay steadfast and always gbogbo àwọn máa drag legal team bàbá, àwọn máa drag legal. Nobody can drag baba, nobody can drag the legal team. They are doing their best. Thank you.
Ẹ ṣe gan, Guresi.
Bí ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ dákun, ọlọ́run bẹ̀. Ẹ káàárọ̀, ẹ má bínú, ṣé ẹ dá mi mọ̀? A kú ètò gbogbo lé, Ọlọ́run á wà pẹ̀lú wa o, àní ṣe lásán o, àní ṣe lásán. Ojú máa ti gbogbo àwọn olùlẹ̀ group, olùlẹ̀ nation, àwọn alátẹnujẹ, àwọn abiagba òṣì. Gbogbo ẹ̀yin tẹ́ jáde fún bàbá Mohbad nígbà tẹ́ ń sọ pé bàbá yẹn ń wọṣọ ọmọ ẹ̀ káàkiri, wọ́n láì tẹ́ ẹ bá ṣáná sí kámẹ́rà lẹ́ẹ̀kan sí, kẹ́ wá ṣáná sí kámẹ́rà, kẹ́ jáde fún ìyàwó mi náà. Èmi náà ṣe à ń wò ó pé bàtà yìí gùn, bàtà yẹn gùn, àfàìmọ̀ kí olórí burúkú yẹn kó má kó èkísà síwájú kó tó lè wọ bàtà yẹn. Ṣé wọ́n ló ní ni Jùmọ̀kẹ́? Olè, olè, alátẹnujẹ. Gbogbo nǹkan Mohbad tó kó, Ọlọ́run máa bí ẹ́, torí ogún ọmọ ọlọ́mọ ẹ̀dẹ̀ fádànù just like that bẹ́ẹ̀ yẹn. Wùmí, you will go down. Olórí ẹbí, láti oṣù 11 kí n má gbọ́ English tó bá tiẹ̀ ṣe yọkùn, ẹ̀ rí pé kò dáa. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àǹtí Debbie, wọ́n lè pè tẹ́ iṣẹ́ pọ̀, ṣe iṣẹ́ pè fún wọn ni, ṣe iṣẹ́ pè fún wọn ni, ṣe bẹ́ẹ̀ ni tó bá jẹ́ gbìn ló máa kó gbìn, bàtà àdẹ jẹ́ gbìn, àwọn ò ní kó gbìn o. Tọ̀ Wùmí, you will go down o.
All right, Bọ́dá Láti.
Hold on, hold on, hold on, please, hold on, please. Kẹ́hìndé. Ẹ lọ, ta ló wà ní Kẹ́hìndé, sọ̀rọ̀? Ó yá, sọ̀rọ̀ jàre.
All right, mo fẹ́ sáré share testimony kan lórí nǹkan tí Guresi sọ tán nísìn ni láti fi confirm àwọn nǹkan kan. Ṣe rí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń fight for justice kẹ́ fọkàn balẹ̀ wípé ogun ti ń ṣẹ́ o. Honestly, ogun ti ń ṣẹ́. I have one very close friend of mine tó jẹ́ pé nítorí ọ̀rọ̀ justice for Mohbad yìí ló ṣe sá fún mi. Tàbá jọ wà tí bá ń sọ̀rọ̀, ó ní ó lọ́jọ́ kan, ó dìdí ó kí fún mi, ó ní kí n má dọ́dọ̀ òun mọ́, òun ò ní dọ́dọ̀ mi sọ̀rọ̀ justice. Mo wá sọ fún mo ní, "Ah, ọ̀rẹ́," mo fẹ́ dárúkọ ẹ̀ níbọ̀, mo sáré correct ara mi. "Ọ̀rẹ́, ṣó lọ́wọ́ nínú ikú Mohbad ni?" Ó ní kí ló kàn òun, ṣó òun rí Mohbad rí láyé òun, kinní kan kinní kan. So kí ló wá ṣe é tó fi ń ṣe báyìí? Ó wá sọ statement kan lọ́jọ́ yẹn. Ó ní nǹkan tó jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí ni wípé nǹkan tó bá bá ojú, ó ti bá imú. Ó ní ní ìsìn gbogbo ọ̀rọ̀ tẹ́mi ń sọ tí mo wà lára àwọn tó ń contribute, tó ń dẹ̀ gbọ́ pé wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn, wọ́n máa gbé mi, báwo mo ṣe fẹ́ kóun ṣe ṣe àti máa wá kí mi lọ́pọ̀ ní wá kán gbé wa, wọ́n á gbé wa jùlẹ̀ náà nígbà tí mi ì pààyàn, ṣèbọ́rọ̀ ni mo sọ, mi ì dẹ̀ búyàn, mi ì ṣe kankan. Ó ní òun ò ṣàfẹ́ wàhálà. Ẹ believe pé ọ̀rọ̀ yẹn ó mú ìpínyà wá láàrin èmi àti ẹ̀.
Nígbà tó wá yá, mo rò pé bí àyẹn ṣe dé, tèmi náà pè mọ́, torí ẹni tó jẹ́ pé mi ì lè ṣe kí n má pè lójúmọ́ ni. Àṣé bí mi ì ṣe gbọ́ mọ́, ó ṣeé ṣe kó wà lórí platform yìí báyìí kó máa gbọ́ o. Àṣé òun náà wá lọ ń padà listing, ó ń tẹ̀ lọ́rọ̀ yẹn, ó ń tẹ̀ lọ́rọ̀ yẹn, ó ń tẹ̀ lọ́rọ̀ yẹn. To tell you one fact, ó pè mí ní last week. Ó ní onílé, ó ní má bínú, òun fúnra ara òun ti rí nǹkan tó ń já fún ìpè. Òun náà máa ń gbọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní kí n má bínú. Ó ní àbí ẹ̀gbọ́n ẹni tó sọ wípé ó wà involved nínú ọ̀rọ̀ ikú yẹn kọ́ ló ń jẹ́ Kàrímọ́. Ó lóun gbọ́ gbogbo nǹkan tí lady yẹn sọ. Ó dápá òun dẹ̀ jábọ́. Ó ní kò sí àní-àní. Ó ní alright. So mo wá wò pé if the like of this guy can call me láti sọ irú ọ̀rọ̀ yìí, bọ̀dá láti ẹ kú múra àwọn àlejò tó pọ̀. A lot of people are still coming back. Wọ́n ṣì ń bọ̀ wá fẹ́nu wọn gbolẹ̀. A lot are still coming back. Thank you.
Oya, Isaac.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ o.
I love Allah, can you mute, please?
Ah, mo ti ẹ má bínú.
Ẹ káàárọ̀, ẹ káàsán o, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ̀gbọ́n láti sẹ́ẹ̀rí láti ilẹ̀ gbàgbà tí justice ti bẹ̀rẹ̀. Èlé mi ti mọ̀ pé ikú ọmọ yìí ò àti inú ilé ni ikú ẹ̀ ti wá. Ọkàn mi ò doubt mi. Mo mọ̀ pé bàbá kọ́ ló pọ̀ ọmọ ẹ̀. Gbogbo nǹkan tí àwọn ẹbí yẹn ń tà láti ṣe ni pé wọ́n tà láti sideline bàbá yẹn ni, because ọkùnrin ni mí, mo mọ nǹkan tí obìnrin lè ṣe, kí ni tí obìnrin lè ṣe. Àwa náà ti dé ilé ayé yìí, ó ṣe kí ni, ó tó àná àdúgbò yẹn báyìí sìn. So láti lè wá, tèmi ti mọ̀ pé ikú tí ọmọ yìí kú àtinú ilé ni. Àmọ́ báwo ló ṣe kú kò yé mi. Olójé kí èmi náà máa ṣe kí ni, kí n máa tẹ̀lé case bumper to bumper. Ọ̀rọ̀ Mohbad yìí, èèyàn fi ṣe kí ni, ọgbọ́n tí èèyàn ti kọ́ ní ara ọ̀rọ̀ yìí, kì í ṣe bí ìbáyìí o. Kọ́lọ́ọ̀ ṣàánú wa ni lórí ọ̀rọ̀ Nàìjíríà àti ọ̀rọ̀ ara wa. Mo kọ́gbọ́n níbi ọ̀rọ̀ Mohbad yìí débi pé mo mọ̀ pé in fact, ẹni tó bá súnmọ́ ènìyàn, àwọn ẹni tó súnmọ́ ènìyàn gangan, àwọn gangan ni ọ̀tá èèyàn, kì í ṣe aráàta. Aráàta ò lè ṣàdédé wá kán wọlé wá bá ẹ. Lẹ́yìn ara inú ilé, òun ló máa ń ṣe kí ni, òun ló máa ń júwe ọ̀nà fún aráàta. Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá ènìyàn nílé ayé tẹ́ bá rí ẹ, yàtọ̀ fún pé bóyá kí èèyàn l'accident, kí èèyàn ṣe kí ni, kí èèyàn l'accident lọ́nà, àmọ́ ìjàmbá inú ilé àti ará inú ilé ni owó lọ́wọ́ ó lọ́wọ́ ará inú ilé nínú tó kọ́ lọ́ọ́ máa fi fẹ̀rọ̀ sọ gbogbo wa. Díẹ̀ lórí ọ̀rọ̀ àwọn legal team, mo mọ̀ pé ẹ̀fọn ń gbìyànjú, àmọ́ lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n act fast. A gbọ́dọ̀ fífalẹ̀ àdúgbò yìí báyìí sìn. Gbogbo ẹni tí tán bá fẹ́ gbà lọ́wọ́ Kàrímọ́, wọ́n gbà á. Gbogbo ẹni tí tán bá fẹ́ kí wọ́n ṣe, kí wọ́n ṣe é. Sọ̀rọ̀ mi ẹ̀ sìn. So èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n lẹ́ni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀, ó ló ń ṣe láńkẹ́láńkẹ́ tó alábẹ́ lọ. Àdúgbò yìí báyìí sìn. So kí gbogbo nǹkan tí a bá nídìí láti gbà, kó tètè sáré gbà á, because àwọn ipò yìí náà, wọ́n ń ṣe kí ni, àwọn náà ń sáré tiwọn, wọ́n ń sáré tiwọn. Àwọn náà ṣe kí ni, àwọn náà sùn. Nǹkan táwọn náà bá sì ṣe, kò yẹ ká máa ṣe kí ni, kò yẹ ká sọ síta, but ká ṣe kí ni, ká fi strategies àti fastness, ká fi ṣe kí ni, ká fi ṣe gbogbo nǹkan tá a bá ṣe kí ni, tí a bá ṣe tó. Kí Ọlọ́run ṣe kí ni, kí Ọlọ́run ràn wá lọ́wọ́.
All right, thank you very much, sir. Tani ò títí sọ̀rọ̀? Tani ò tí sọ̀rọ̀? I love Allah.
Sọ̀rọ̀ ló
Káàsán gbogbo ilé o, ẹ káàsán o.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ káàsán ma.
Ok, ẹ jẹ́ kí mummy ẹ sọ̀rọ̀.
All right. Queen, Abi, what am I saying? You can talk now.
Ẹ ṣé o. Quick one. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Keep power tapping.
Dáadáa.
Yes, I'm going dáadáa.
Ẹ káàsán everybody. Okay. Ẹ jọ̀ọ́, first sọ̀rọ̀ lórí okay, tí mo sọ̀rọ̀ lórí platform tìní. Mo máa ń follow Bukky Jesse.
Ohun tí mo really tẹ̀ fún Justice for Mohbad yìí, because àìbá ní ikú Mohbad ò gbógun jìgìjìgìjìgì ẹni tàbí mọ́ pé àwọn dá ọ̀pọ̀ tí ọmọ yìí èrè ọkọ̀ máa jẹ́ wọn pé chance máa ń pa ẹ gan. Mo tó ṣe ti benefit ní that time behind closed doors, a máa tí ẹ̀rí ọkàn ẹ̀ máa bá sọ̀rọ̀
Ábísí ní ò dáa o.
You want me to This to be down.
dẹ̀ ṣe yìí sense.
Hello ma, ó dàbí pé network yín ò dáa o. Bóyá kẹ́ move kúrò ní angle tẹ̀wá yẹn, network yín ò dáa. So while we are waiting that, Mummy Ọ̀ṣẹ́wà, ó dàbí pé ẹ fẹ́ sọ̀rọ̀ ma.
She has a mission. Sanu Baba,
Irọ́ ọmọ ní ẹ̀.
So she has to sit down and finish what she started. I am so downfalled. I am so man Friday disappointed. Whichever English you can pick and understand where
Going. When I see Wunmi open camera, Iyabo Ojo is laughing and they are all laughing from behind the camera. Meaning she is truly the Igi Babara that is in her back. She is truly standing behind Wunmi, no matter what. Where is Sam Clef? I want to ask all of us here. Where is Sam Clef? Shebi na Sam Clef come dey shout, no bad dem fire me. Sam Clef, where you dey today? How are you? Where is Sam Clef? He don die. Abi he don lost? Abi wetin happen? He don turn deaf. Wetin happen? They all run.
You are very correct. You are very right.
Very Dark Man wey dey talk, how many times he don go prison for Iyabo Ojo hand? So if we need to channel our fights now to anyone, you see Iyabo Ojo, Team Justice. Iyabo Ojo should be the talk of the town now and see if she will not be picked and she will let go of that girl. As Iyabo Ojo is with that girl, and no one is talking about her.
She has a son now.
We're only talking about her as a secondary person, thinking she's nobody. That woman is somebody. She has influence, and she is the Inky Babara behind that girl.
God is watching her.
So women cannot stay in her house because the sister is exposing her already.
Uh-huh, now that's what I said though.
Women cannot sit down in her own house. She ran to Iyabo Ojo's house. Priscilla is not in Nigeria. That was okay. Maybe she went and stayed with her friend. No. So what relationship does Wunmi and Iyabo Ojo get? What is that entanglement between Iyabo Ojo and Wunmi? Hello? He's right. Where is it? Well, call it. Call the person I will buy it. Call it. Call the thing. Is it egg? You get? So if we need, yes. Why did she run there? Because she is scared. She cannot stay in her house because her sister has come and started unfolding the thing that they don't want to be unfolded. So I want to talk to us, Team Justice. Mohbad is using Karimo to speak out. And we have been bashing her. Even me, I bashed her. I bashed Karimo. But I want us to know something. Eh? Karimo is possessed with Mohbad. And she will not stop until she finishes what she wants to.
Oh, yes.
What Mohbad wants her to finish saying. This is a battle between the spirit and the physical. So we should give her a chance. Team Justice, we need to give Karimo a chance now to speak. Come to court. Thank God they say she's included in the next inquest. Let her come and speak her mouth. Let Karimo should come and speak her mouth. They will call her on a Zoom call. She will talk. She is involved in the next inquest, it's September 11. She will come and she will talk. All that thing she really is when she dey talk for online, she go repeat am. Let's see how if that judge will not say something about this case. But so far so good that I can tell you, today, sincerely, sincerely, no attached feelings. If we need to drag anybody now, that is Iyabo Ojo. It's Iyabo Ojo we need to drag right now. If we need to drag anybody now,
Is Iyabo Ojo. Now, if you want to drag somebody, drag Iyabo Ojo. Yes, thank you. Deborah J, she should. No, she will. Because we were told yesterday's inquest, she need to come to the next inquest. Her name is included. So she needs to come and talk. So she will talk. It's the person we need to call out now is Sam Clef. Sam Clef that was screening on IG. Mohbad o, industry ni o, let him come and continue the shout. He cannot take us to the river. Take us to the river and come back. Sam Clef should come back and continue this talk he was talking before. What's his name? What's his name? What's his name? Iyabo Ojo is the one who should be calling out now. What is the relationship between Iyabo Ojo and Wunmi? What do they have in common? What is their relationship? What do they have in common? Why is Wunmi running to her house to take shelter or shield? So let us have this in our mind that the problem we are facing, the government we are fighting is Iyabo Ojo. And I will tell you for free, Iyabo Ojo is influential. Don't underestimate the power of a woman. Most of us here are women. Never you underestimate the power of a woman. She's not a joke for someone to be calling herself Queen Mother, and she is acting it. Do you understand? It's not a joke. So don't underestimate. Okay. Don't underestimate the power of Iyabo Ojo. She is influential. She got the connect. She got the connect. So we need to call out Iyabo Ojo to let us get Mohbad justice. Let her go and continue. See, this boy, this our little boy, our fresh Splash. Splash still need help. Since she's the one that knows how to help, that boy needs to get the studio. That boy house is not okay where he does his live stream. Iyabo Ojo, come and continue your work in that boy's life. Come and continue what you have started. Shebi you don't help us treat the boy. Come give her money. Make him open studio. Make him not go, make him not think of going to join another bad people wey go destroy him life. Okay, Chapra J. But the EFCC said the way Iyabo Ojo is going, e be like say na she even be the EFCC oga. The way she's going, because she does everything she want to do in this country and go scot free. So if we really want to fight the government, Iyabo Ojo is the government we need to fight. Everyone that have come out and spoke against Wunmi, do you not know that plenty of them have gone to jail? Those that are available in Nigeria. Very, Very Dark Man don go. I don go. What is it? Arifa don go. Veron don go. Baba Mo almost go. He almost go, ni. What is happening? Team Justice, let's fight the government. Who is the government? Iyabo Ojo. Then we will get justice. All these people that are not coming out to speak for Mohbad, they are following direct order from the industrial god. Who is this industrial god? Iyabo Ojo and Polo. They are the industrial god. They are the industrial god. And please, I still want to beg us one more thing before others will speak. Let us give Karimo a chance to confess fully well. Mohbad is manifesting in Karimo. Please let us allow her confess very well, so that when she go to the inquest next month, 2 weeks time, she will not be able to deny that I have said this, I have said this. I don't know, We keep on dragging her and fighting her, she will keep mute. She may even decide not to even say anything again. Oh, now we go still lose. So either she's saying the truth or she's lying. Let her say, keep saying it so that we can use it against her in the court, in the inquest, sorry, next 2 weeks. Please, let's even encourage her to say more. Because at least we said we'll talk about relics. She came and talked about it. She confirmed the relics. She confirmed the fight. What that wound on Wumi's head, she confirmed it. She confirmed it that they fought. She confirmed that they fought. Relics broke. She confirmed that Iya Mohbad wears Mohbad clothes, pack Mohbad things, eat Mohbad's money. What else do we still need? You get? She confirmed it. So we need to give her a chance to talk. Wunmi is our problem. If Wunmi does not speak out, we will have problem. We will not get justice. But when she speaks out, we will get justice. But how can she speak out? We need to let our own people pinch her, put her fire for nyash. Hello? We need to give them this chance to speak out. But if we need to start dragging now, please, hello, auntie, I greet you. How are you? If we need to fight anybody now, eh? Stop fighting yourself, Team Justice. Stop dragging yourselves. The person we are battling against is Iyabo Ojo and Polo. So, this is the message I brought to you. Why the industry people are not coming out to talk? Because Polo has muted all of them. Okay, Justina. Which her son? Is it which one? Is it Adura or who? Are you talking about Adura? Because the son, yes, maybe those injury on Mohbad, maybe it's from the relics. And maybe that was what the nurse came and, okay, Karimo's son, okay. Maybe that was even the wound the nurse came and treat. Who knows? We are just thinking generally. What, you know, we were just thinking generally. What if it is that relics that Mohbad fell on that gave him all those wounds on his body? Hello? What if? What if it was the bitter or bad fight that happened in that house that bite Mohbad? Not somebody from outside coming in to buy Mohbad. What if? Because we've confirmed that there is a fight in the house. So let me leave the floor for panelists to speak. Rose, you are welcome on board. Let's hear from you.
Yes, let's give Karimo a chance. Let's support Karimo so that we have justice. Iyabo Ojo is the one behind Wunmi. Is the one behind Wunmi, Iyabo Ojo. They are the one protecting Wunmi. They don't want justice for Mohbad at all. All those people, they are evil. And God will expose every one of them. Mohbad is a very strong boy. Spirits don't sleep at all. Mohbad want justice. And justice Mohbad must get. Wicked people. Wicked. Just kill Mohbad for nothing. And you want to pin it on another person's head. God will expose all of them. All of them.
Thank you. Let's hear from Just Me. Just Me, good morning.
Hi, everybody. Good morning. Sorry, I just wake up. I was on the night shift. They start this fight because of Naira Marley. They try to push everything against Naira Marley. And we know Naira Marley bullied Mohbad. But We cannot say also that Naira Marley is innocent because, see, this Naira Marley, he don't want to talk about what happened to Mohbad. He's trying like he's quiet, he's silent, but he knows everything what's going on on this case. His hands is everywhere, his hair is everywhere, his people are everywhere. If you don't have anything with Mohbad, why are you involved? Why you want to know everything? Why your name is everywhere? I don't know what to say. I just wake up. I just wake up. Sorry. Let Lizzie I speak. I will still come back. I'm here.
Okay, good morning. Good morning, good morning, everyone.
Why? SAI.
Am I audible? Can you guys hear me? Am I audible? Okay. Okay. There's a lot to say. There's a lot to say, and there is more to do because we don't really know what we are fighting for. We don't really know what we are fighting for anymore. Like I said, there's a lot going on on this case. I'm still saying this. How come that driver slept in Mohbad's house? I'm thinking, I'm thinking, I'm thinking, like, why would that driver sleep in Mohbad's house? How come the unedited picture they sent to the nurse, DJ Bami, according to DJ Bami, he said he took that video on Tuesday. So how come Mohbad's palm, his left palm, dusty blood there? Now, let me push you back to the CTC. According to what they told us, Adura said from 12 p.m. on Monday, nobody saw Mohbad. So now, if nobody saw Mohbad till Mohbad die, Adura said he prepared Indomie for Mohbad. Now, let's ask this question. So are they trying to say Mohbad ate that Indomie on Monday morning and did not eat anything throughout that Monday till Tuesday? Because now, how come Mohbad vomited Indomie he ate on Monday? Because this is the narrative they gave to us. So Mohbad did not eat anything again apart from that Indomie. Because Adura said from 12 p.m., nobody saw Mohbad on Monday. So now, why did Mohbad vomit Indomie on Tuesday? If they want us to believe this, their story they're telling us, why? So Wunmi did not prepare anything for Mohbad. Mohbad did not eat from on Monday till Tuesday. She was starving Mohbad, right? Now, the nurse friend, when she was speaking to one lady, that I think Princess, the lady that interviewed the nurse mom and her friend, she said her friend requested for a picture or video so she will know what to get when coming to the house.
And now let's look at this crazy thing. The nurse said it was when she got to the compound she received the video and picture. Now, let's ask ourselves another question. How come there was injection with the nurse when she said she needed those pictures to show so she will know what to get, the medication she will get? But now they told us that the nurse already arrived the house before that picture, before she received the picture. So now, how come? If we remember, let's go back again. If we remember, DJ Bami said after they came back from the show, he went to the pharmacy to get medication. Wunmi told us that it was just a manual cut and she applied rub. Now, if you apply rub to a manual cut, trouble, how come Jibami went to get more medication? Does that even make any sense?
They were all lying. Everybody was just lying.
Does that even make any sense? A lot, a lot, a lot, a lot. We should this whole Mohbad case is for us to sit, come together, try to solve this puzzle by ourselves. There's a lot to solve. There's a lot to solve. We should take out the time of dragging each other. Instead, let's sit and try to solve this puzzle. Because some things are not making sense to me. How come the nurse now? Okay, let's go with this my narrative now. Something happened already when they were on their way to the house, and the driver saw something. They now told the driver, "You can't go, just sleep in my house." Because I see no reason why the driver that they paid this driver for service. They paid him, come and render your service. So why would that driver sleep in Mohbad's house? If something did not happen, now, this one question we should ask Wunmi. Wunmi, okay, what caused the fight between Prime Boy and Mohbad? That's the question we're supposed to ask Wunmi. What caused the fight between Prime Boy and Mohbad? We want to know. If there was no trouble on their way back from that show, why would that driver sleep in Mohbad's house? Okay, now, Prime Boy already came down from the car according to what they said. Prime Boy already came down from the car. On their way home, what prompted Wunmi and Mohbad to fight again? If the fight is just from Prime Boy and Mohbad, Prime Boy already dropped from the show.
So continue, continue, ma. You are making big sense. If truly Mohbad was fighting with Prime Boy, shebi he don drop. Wetin come cause wey she dey? Yes, now You are making sense. Now, ṣé is Prime Boy that fought with Mohbad? He has come from the show. He didn't join and come back. But what happened along the road? Why did they still have a fight? You make sense too much, my sister. God will bless you. I swear to God.
So now, Prime Boy already dropped from the show. Why did Wunmi come down from that car? Why did she come down from the car and said she was not going home? She won't follow Prime Boy go back to her house or what?
Good question.
I'm asking this question again. They should go back from the start. Immediately after that show, where did they take Mohbad to? Now, I want to go to Lifestyle.
Oh my goodness.
According to Lifestyle, Lifestyle said when he got back from the show, because he was tipsy, so he went to bed. He later came downstairs and saw the whole thing with Mohbad. They were cleaning blood. They were cleaning blood from Mohbad's hand.
Please like the video, please.
How come a minor cut, according to what they said, a minor cut? But now, Lifestyle said he later came downstairs and saw the whole team cleaning blood from Mohbad's hand. This is why I'm saying they should go back again. We should go back to that show. Now, they said it was two Prado drip Mohbad hired, right? Okay. Now, they are already on their way back to the house. Did they detach themselves from Mohbad's own, or Mohbad detached his own Prado from his boy's Prado? If all of them went to that house the same time, if they arrive in that house the same time, how come Lifestyle is telling us he went to bed immediately? If that wound they are trying to portray, because they told the police he bled profusely, how can Mohbad be bleeding and Prime Boy did not notice? How can Mohbad be bleeding? I'm sorry, Lifestyle. How can Mohbad be bleeding? Nobody noticed. Wunmi said it was a minor cut. Now, Lifestyle said he later came downstairs, midnight, oh, he later came downstairs and saw the whole team cleaning blood from Mohbad's hand. Let me go to the direction of Wunmi's own narrative. She said when they got back from the show, no, sorry, before I go to Wunmi, let me go to Adura. Adura said when they got back from the show, Mohbad went upstairs immediately. Mohbad went upstairs immediately, according to Adura. Now, according to Lifestyle, Wunmi said when he got home, she applied rub to the hand because it was just a minor cut. And she was with Mohbad. They were talking, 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 and Mohbad requested to lap you, right? Let's move from there now. Let's go into DJ Bami. DJ Bami said when they came back from the show, he went to get medication, but before he came back, Mohbad already slept. Now, Lifestyle now Lifestyle is telling us when they got back from the show, he went to sleep. Midnight, he came downstairs and saw the whole team cleaning blood on Mohbad's hand. So now, how can Wunmi be that careless that they got home, she could not attend to her husband's hand immediately? How could Adura be that careless? How can DJ Bami be that careless? How can Lifestyle be that careless? Because Lifestyle said he later came downstairs. He later came downstairs. That like some hours, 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 oh, not even minutes, oh, hours.
Are you still there? Is it your network? Hello? As you are saying, we have kind of think about this thing you say now. Even if Wunmi is careless to direct Mohbad to go to the hospital, his lifestyle careless. 3 days ago, Lifestyle was on his live stream at night. I was commenting. I was telling him, please, Karimo is speaking now. Please, can you tell the world what you know about Mohbad or Mohbad died? At least when you speak about it, the world will know you have said your part. He was looking at it. It was not comfortable. He was just going up and down. He was telling his friends that there's one somebody talking like a mad person here. The person is talking about Mohbad. I was just persuading him, and I realized he was not comfortable on the live stream, on his live stream. So I said to let him be when one of us, Skimmer, Mr. Skimmer, told me, please allow him be. You get? So I feel like he is also too. If he cared for Mohbad, let him speak out. Let him speak out for his friend for once. So welcome back. Continue.
Thank you, Yinka. Can you hear me? Okay. So
Yes, we can hear you. Go ahead.
Now, Lifestyle said he later came downstairs and saw the whole thing cleaning blood from Mohbad's hand. Why this so much narrative about what happened immediately after the show? Too many narrative, different narrative. Adura said Mohbad went upstairs immediately. Wunmi said she was with Mohbad and she applied rub to Mohbad's hand. It was just a minor cut. What's it called? DJ Bami said he went to get medication from the pharmacist, but before he came back, Mohbad already slept. Now, Lifestyle said he was tipsy. He went upstairs to sleep, but later came downstairs middle of the night and saw the whole thing cleaning blood. Eh? Like, what is really going on? Why this so much narrative? Why? Why this so much? Why this many, many narrative? If I want to analyze this whole thing now, let me just try to analyze from my own head and what I feel. I feel everything. I know, not I feel. I know everything. This Mohbad's death is a planned work, a well calculated plan work. It is not just ordinary fights. It is a well calculated plan work. Now, Mohbad went to that show on Sunday. Before he went to the show, he went to meet Cubana Chief Priest. Now, there's something I don't get from Prime Boy why I'm saying this. When they left the house, they asked how many people was in that car. At first, we never knew Spending was in that car. My own issue here with Prime Boy, if everyone is already seated in that car, because before everybody was inside that car, Mohbad was inside the car, Wunmi was inside the car, Prime Boy said he was inside that car. Definitely Spending must have been in the car, inside that car. Definitely Darosha inside that car, including the driver. But when Prime Boy did that interview the day he went to the station, I was expecting him to mention Darosha and Spending as an alibi. But instead, he mentioned the police, that the police are there, Oyagbo, Abi Oyagba, Abi Oyagbo, they were there. Why didn't you use Darosha as your alibi? Why didn't you use Spending as your alibi? Now, I find this so shady, really, really shady, because I don't know what they're covering up. Definitely, they're covering up something that I don't know. All right.
Mohbad case has always been shady from initial start, but we were not informed early. Like, we not get them quick until almost at the middle of it. It has always been shady because so much narrative, so much involvement, so many people involved. It's just like an uncoded something that the more you dig, the less you see. That's how Mohbad issue is going right now. The more you dig, the less you see. So let me allow you continue.
Okay, thank you. Why didn't he use those people as alibi? Okay, maybe I guess he don't know what's it called, Spendy's name. But definitely, Prime cannot tell me he doesn't know Darosha. So now, if they wanted to arrest you because they thought you fought Mohbad and killed Mohbad, because according to the narrative as at then, they told us you punched Mohbad, and we're all thinking, ah, it's like this boy fights Mohbad, come kill her instantly. Prime Boy was giving his interview. I was expecting Prime Boy to say, ah, no, Mohbad's cousin was his PA was in the car. Mohbad's friend was inside that car with me. They should ask them. But why is Prime Boy, or why was Prime Boy covering up those people? Why was he covering up those
That is a serious question for Prime Boy.
People that doesn't give a fuck about you, don't give a F about you if you rot in jail or if you even die, if even people will massacre you die, they don't care. But you were covering up for them.
I don't really know. I don't really know about that part. I don't really know. I'm confused about that part because if it were to be me, I'm in that soup, I will mention everybody's name. If I don't even know Spending, I will tell them Mohbad's friend was there. His cousin was there. But instead, you use police and Oyagbo. Why I'm saying you should have mentioned them because they were inside that car. They heard everything that happened. If you dey mention police, police stand outside. Police can tell you, "Oga, we no see wetin una do for inside the motor." You understand? But the people that was in that car with you, you could not mention their names. Now, on Sunday, I will bet my life. I will bet my life on this. Something bad happened to Mohbad on Sunday, not Monday. Or Sunday. I will bet my life on this. Because when that nurse friend spoke to Gistlover, she said they called her on Sunday. She said they called her friend on Sunday. If they needed a nurse on Sunday, this fall in place with the driver. The reason they did not allow that driver to go back to his house because they knew something already happened to Mohbad on Sunday. Now, on Monday, Prime Boy shared his WhatsApp chat with Wunmi. He wrote for Wunmi 8:40 something or 8:30 something a.m. on Monday. 8 something oh, Monday morning. "I want to come and get my bag." Wunmi replied him something 11 or 1, I can't recall. "Don't come for now." You see why I said something happened to Mohbad on Sunday? Not Monday we are all thinking. On Sunday, something happened to Mohbad. Not Monday. That's the reason they didn't allow that driver, the Prado driver, to go back to his own house. I can even say I will bet my life, eh? There is no two Prado. There's no two Prado anywhere. How una go tell me say Mohbad no see everybody wey dey inside that house with am? He no see everybody wey follow am sleep till the next day, right? How come Mohbad first book only one Prado? Then later, e come tell una make una book another Prado when Mohbad's car was already there. You see, let me tell you people why they don't want Mohbad's car to come out. Because they know it was Mohbad's car they drove to that show, not another Prado. And now they're trying to hide it because they already set the confusion of it was the neighbor's car. No second Prado. If I say whatever I'm saying now, no second Prado anywhere. It was just one Prado they used.
It was just one Prado. Now, when they went to meet Cubana Chief Priest, why did they hide Mohbad's photographer? Because the first
Correct. We have in on the banner level, we have asked this question. The photographer guy, why is it not out on social media? Why don't we know who that OG, that photographer, why is it not out? Why don't we see his face? Correct. God bless you. Sister, God bless you. Let them know. Let them
I've sent OG's picture to you now. I've sent OG picture to you. Go and check our conversation. OG's picture is there. I've sent it to you. I've even sent it to many people now. Even on the burial ground, he was there. The lies Wunmi gave is too much because the truth will come back to hurt her now. Because now I'm really ready. Now I'm really ready. According to Wunmi, that boy shouting "Mohbad is dead, Mohbad is dead, Gigi." She said that's Mohbad's photographer. That's not Mohbad's photographer. OG Beg is different from GJ. That's not Mohbad's photographer in any way. When they left that house to meet Cubana Chief Priest, do you know OG? OG was inside that Prado with them, with Prime Boy, Spending, Darusha, Wunmi and what is it called? Mohbad. The photographer was inside that Prado Jeep with them. I don't know why they're leaving people's name out from all these things. Make Prime Boy come tell me say I dey lie. Say OG no join the go meet Cubana Chief Priest. Make e come tell me say I dey lie. Or I dey mark me come tell me say OG no join them for that Prado go meet Cubana Chief Priest. I hate this thing they're doing. Like, I hate this thing they're doing. OG owns important case in this. And if they don't call OG, his real name is Idris. If they don't call Idris to that inquest, a lot, oh, a lot. Because the editing and the cutting of things they did on Mohbad, I swear to God, OG was the one that edited everything. OG was the one that edited everything. The reason they are keeping him away from the police and the public. He was with Prime Boy, he was spending, he was inside that Prado when they went to meet Cubana Chief Priest. Why they not they mention all those people? Why? Why are they trying so hard? Why is Wunmi trying so hard to change JJ, the boy that announced Mohbad dead? Why is she trying to change JJ to Mohbad's photographer? Make she come outside. I tell you, say, me, I'm ready for them. I'm fucking ready for them. Make she come out, come talk her. Make I challenge her. Make she tell me to say, JJ na Idris. I dey wait for her. I dey wait for her. That boy that announced Mohbad demise, he is not Mohbad's photographer. His name is not OG. He is not the OG at all. He is not. He's not the OG at all. He is not the OG at all. That boy is not OG. Never. It can never be. Mohbad's photographer OG was with them. He was inside that Prado with Prime Boy, Spending, Darusha, the driver of the Prado Jeep, Mohbad, Wunmi, And Prime Boy. It was with them in that Prado Jeep. No, dear, Bina is not Ade West, no. Ade West is the one on dread. Ade West is the one on dread. Is not, JJ is not Ade West. Oh, really? I never knew. I never knew that. I thought they said it was Adura that washed the cloth or something. I can't recall. But I know Wunmi said Adura used the cloth to, okay, the t-shirts. It might be, oh, I don't really know. I don't really know. It might be. It might really be, but I don't know.
Lizzie, Lizzie, where is Ade West? Because I think he deactivated his Instagram also. I was checking him before on Instagram, but now I cannot find him again. That guy disappeared completely.
He's there. He's there. I don't know if he's there. Did they upload now? Did they upload?
Really? I was checking yesterday. I didn't find him.
No, he's there. He's there.
You still use the same name?
Yeah.
Okay, I'll check. That guy need to come.
You see, all the people that seems to be at the peak of the truth, they have been taken off the line. Do you all realize that? Everybody will get the truth for hand. They don't carry them go hide. Go leave these other ones wey don sell their soul for public, make they talk. Make they change narrative. Everybody came with a different narrative except that Mohbad's childhood friend, as in, you see that friend from Marlian's record? That's his first friend, not Lifestyle. Oh. He get this in friend again, where we talk that time. This Mohbad friend has talked that time. That boy alone, now he don't talk too small. What do you call the name again?
My C, my C.
My C. Only that boy talk. Now they a little sincere and truthful. Every other one, and you know what? Go and see when you go to Lifestyle's live stream, please, everyone. Try ask him. Say, tell him that please tell us what happened to Mohbad. See his body language. He will run from the camera. He will run from his phone. He will start. He will be uncomfortable. It happens 3, 4 nights ago. It happens that I sound like this boy knows too much. Lifestyle I'm talking about here. And he is in that house. The boy ran away from the phone and was doing like so somebody where shit they worry for yash. They comfortable was just going up and down. He tried to avoid looking at his phone to even go down to the comment section to see me writing. To an extent, he has to explain his friend that, "Ah, guys, see one, I am in car, they asked me about Mohbad. I swear down, if he was there, Mr. Skimmer was there. If Mr. Skimmer is here, let him come up and say it. If I'm lying." That boy was uncomfortable. So they all know a lot of things, and I don't know why they are scared. If Baba Mohbad could have legal nonsense team can be sensible to give these boys protection, I believe by now we would have gone far from all this thing. But they all sat down there, they are just there, relaxing. They're supposed to give these guys protection full time. They will speak. But nothing they are doing, they are just after themselves. When you talk, one woman we say lawyers are only for the lawyers and the money for the GoFundMe is only for Baba Mohbad. But if they are giving these people full coverage, they would have spoken out today. I don't know if I'm making sense. So, okay, now you expect the boys to come and talk when there is no assurance that they will be safe.
When the people that did this evil in their presence are government themselves. Please continue, Jerry. Let me allow you talk.
Yeah, a lot, oh, a lot, a lot. Mohbad stylist and Dave. I'm sorry, guys, just give me 5 minutes.
Okay, Rose, let's hear from you, Rose. And if you still want to come up and make some contributions or analysis, you can send your request. We'll bring you up, okay? Rose, let's hear from you, Rose. Okay, she left. Okay. Just we let's hear from you.
Okay, I'm back. Sorry. Now, did they interview Mohbad stylist Dave? Did they interview him?
No, no, no. We haven't had any.
Okay. No. Mohbad stylist was with them. We need to know what happened before and after. Did he follow them back to the house? Because he was with them, I don't know if he drove his own car there or he joined the Prado Jeep or he joined another car. I don't know. But he was with Mohbad on Sunday. So now they need to ask him, Dave. Dave, did you follow them back to that house? Why is no one speaking?
Exactly. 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 But I doubt if the father of this boy even think towards there. That boy Dave can be able to give us something tangible. But they try to put them undercover, under shadow, so that nobody will know about their existence.
Yeah.
You get?
How are you? That is what they're doing. That's what they're doing.
No talk anything. You see, even that Mohbad photographer, he don't release anything. Why? You want to tell me he don't have any picture, any video, nothing from the show? He don't release anything because Wunmi control all of them.
Yeah.
It's so painful. It's so painful. Wallahi. We are not seeing anything forthcoming. God, who knows what will happen next 2 weeks when we go to the next inquest? Who knows what they want to do? For the judge to say, okay, they should come with these guys. Me, I don't see, they are all celebrating. Me, I don't see anything to celebrate because they will still find their way around it. They will still find their way around all of them coming to the inquest. You get, except if these guys came and just spit out the bed. You understand? That's when we can be safe. If not, the judges, the people will still find their way around the next coming inquest. So it's not worth celebrating yet. We need to wait.
Why? I'm asking this question. Why now? Why now? Why not accept? Like, why now did they accept what's it called? Sam Larry, Naira Marley, the other people to come and testify. Why now? The time we were waiting for that toxicology, why did they bring those people to the inquest?
Why now?
So they need us to wait for that toxicology.
That's a very good question.
Why did they not bring all those people? Why now? Because they're buying more time. They are buying more time. And
Our mumu don do. That's what I want them to know. Baba legal team, government officials, judges and gentlemen in this case of Mohbad, our mumu don do enough.
We are not stupid. We know everything people have done to this boy. We know all is out. God has given Mohbad the power to speak through people. Mohbad has visited even this woman speaking right now. It is not your doing. It is God that is speaking through you. So this thing they are doing is enough is enough. We're tired. Look at Osinachi. I use Osinachi as an example. It didn't take them 3 months to put Osinachi husband into prison for buying the wife. And he didn't buy the wife. Though they have a recount, just like Mohbad, they have a recount of domestic violence. But the woman died of heart disease. But 3 months, it not take Nigerian government to put that man for prison. Is it because the man does not have a political affiliate? Is it because the man does not have godmother? Abba, Nigerian government, enough. Enough. Enough, Nigerian government.
Omiyinka, let me tell you something. Eh? To me, I don't care whether Sam Larry or Naira Marley they want to come to the inquest. What I am expecting our lawyers to do before they call the nurse and the driver, including Darusha, they can let them interview the three people, cross-examine the three people first. First, make Sam Larry, Naira Marley, Wunmi be coming back. Make she deal with. See, they should not put her in the category of the day Naira Marley will go to that inquest. Naira Marley, Sam Larry, and Wunmi. If they can take these three people one day, I will be so glad. Make the nurse, the driver, and Darusha, they should go one day.
That's true.
As for me, I don't want Wunmi to be the first person to come to this recalling of this new inquest. I don't need Wunmi there. She should be the last person to even speak because we know nothing good, nothing truthful will be heard from her mouth. She has already said whatever she wants to say, right? Now it is time for the nurse and the driver. That's the two most important people. Because me, I know for sure, 100% sure that that nurse did not inject Mohbad.
At all.
100%. He did not inject Mohbad. So when that autopsy, the one they sent to the
Go ahead, sister. Go ahead.
Reason they could not find those injections. Reason they could not find those injections was Mohbad. Because if we go through the preliminary report from the police, the police said the nurse came in 2:40 something, I 30 something, I can't recall. But Ayan, Mohbad's friend, he said 12. You don't know how it feels to be with someone for 7 years. All of a sudden, that person is no more. He wrote 12 September 2023, 2 p.m. He saw Mohbad lifeless body on the floor, 2 p.m. If Ayan is telling us 2 p.m., Mohbad already died. The police told us 2 2:30 something, the nurse came in. So who did the nurse inject? Because Ayan has already confirmed to us that the Mohbad died 2 p.m. before the nurse arrived. So if Mohbad already died before that nurse arrived, who did the nurse inject? If we could remember that first narrative when someone was saying, I think when they were still in custody, someone was saying, and the nurse said it was not Mohbad she injected, it was the first person she injected. She might be right. Because what Ayan just, the revelation Ayan gave to us, Sad to say, the nurse was right. It was not Mohbad she gave injection to. She did not inject Mohbad. If at all, she did not inject Mohbad. How can Mohbad die on Tuesday, 2 p.m., according to Ayan, Mohbad's close friend? If Mohbad died 2 p.m., why is Nigerian police telling us the nurse came in 2:40 something?
That's true.
Okay, now let's go again. Let me dig more for you people. When they asked Wunmi, what time did you rush your husband? She said something 3 p.m. or after 3.
Yeah.
Right? If she rushed Mohbad from that house 3 something, 3 p.m., let's go with the police time. When the nurse arrived 2:40 something or 2:30 something, with the whole katakata kitikata they told us, right? How come that nurse come dey Mohbad house for just 15 minutes? How come 15 minutes? Now this whole kitikata kata they inject Mohbad, because she said when she arrived, she sat down. Then they now called her and said, okay, come and see the person you want to inject. So how come all this whole thing happened within 15 minutes? No, Perez Hospital said they came in 4:30. So if they came to Perez Hospital 4:30, 4:30, came to the hospital 4:30. Wunmi said when she went to Kuramed Hospital, she was not sure. She said, no, her husband cannot die. And Darusha came in. She called Darusha. Darusha came in from Kuramed Hospital. We should make this make sense. When Adewes was speaking to Gistlover, Gistlover asked Adewes, I heard you and the one with the car with Mohbad. He said, yes, it was me, Mohbad's younger brother, Mohbad's wife, the other guy, and Mohbad's senior brother who drove the car.
Yeah. He said that.
That when you were shouting, Mohbad is dead, Mohbad is dead. If Darusha drove the car, how come? How come? Oh my God, these people, they are stupid. Oh. They're stupid.
Wickedness of the highest order. Now their body you finish.
They are stupid with their lies. If Darusha drove that car, how come Wunmi is telling us she called Darusha to come? She come. Oh my goodness. Oh my goodness.
It's so unfortunate. So much narrative, so much stories to be, so much stories. Wetin happen? You will hear some and you feel like, ah, where is this one coming out from again? You will now try to merge it. You realize that there is no place to fix this particular story. That is what they've been doing. And that's why I said earlier, the more you dig, the less you see. They want turn everybody to were for this TikTok.
Yeah.
Welcome, Yemisi. Go ahead, ma.
That's what they're doing. That's what they're doing. That's what they're doing. Because it makes no sense. How can you say you called Darusha to come, but Adewes told us Darusha was the one that drove that car? I don't even know what the Nigeria police are doing. The stories are not adding up at all. I don't live in Lagos, but people said there is no way you can get a bike at that Mohbad area. So is this not a big crime to hold Wunmi for conspiracy? Because she lied to the Nigeria police and she lied to everyone. Is it not a conspiracy to hold Wunmi down?
Yeah? For her to lie that they took Mohbad with the bike. Bike, oh.
Can you imagine?
That video when JJ was vomiting, "Mohbad is dead, Mohbad is dead." That video was done on Monday, not Tuesday. Because if you watch that video, you see Mohbad was still gushing out blood.
Yes. Blood is still gushing out.
That video was on Monday, not Tuesday. It was still gushing out blood. That video they made inside the car. It was still gushing out blood. Are they trying to say Mohbad can bleed from Sunday to Tuesday? Wunmi is telling us it was just a minor cut. If it was a minor cut, so how come Mohbad's palm? Who gave Mohbad that injury on his left palm? Who gave him that injury on his left palm? And show you how these people are wicked, including Ayan.
Let me add it to you, sister. Do you remember that time the police said they want to go and remove Mohbad from the ground? Like they want to go and bring him out from the ground. You realize that Iyabo Ojo is always on a live stream, going from meeting to meeting at the police station. What is she really going there to discuss? After the police have said they are going to remove Mohbad. But like that all week she was going to the station to go and do meeting. She always said, "Me and my crew, me and my crew." What are they really going to that station to discuss with the commissioner of police? If not to tell him what to say on the day of the press release. I'm just thinking about it that way. I'm just thinking that's what I've been taking her there. She didn't go there for Mohbad because they have already said, the Benjamin has already said down that the freeze that they are going to bring Mohbad out.
She tried to cover Wunmi. She is trying to cover Wunmi. She tried to save Wunmi. That is her work.
You know, this is my reason I'm now thinking to other place. What is frequently carrying her to that station to go and see that, to go and do meeting? There will be a round table meeting. What is frequently carrying her there? With the way she's behaving now, don't you think is what I'm thinking?
Yes, and you see now with all those things Karimo is talking, what Wunmi did, she run back to Iyabo Ojo.
Yes, because Wunmi is scared. Wunmi is not the one that we are fighting against. We are fighting against Iyabo Ojo and her husband, I mean her supposed husband or boyfriend. And
I am Inka, I will send you something on WhatsApp after the live, okay?
So this is why I said, Team Justice, if we need to talk to anybody or drag anybody, it shouldn't be ourselves. We are here for a mission, one goal, one mission. If you feel the next host is not doing what you want, you let him pay. The day we come, he will expose himself. Let us go after Iyabo Ojo. Team Justice, go after Iyabo Ojo and see if when you drag her to, when the whole country is dragging her, she will realize that she has been fucked up. She will rather come out clean or she stay away from that girl. And by doing that, the girl will be forced to speak out. The girl will be, because she will be scared that she has been busted.
Yeah, but the problem is I believe Wunmi have a lot against her too. So she cannot stay out. They are both, everybody have something against each other, you know. That is the problem.
That's true, though. I didn't think towards that.
It's true.
Oh, wow. Oh, wow. What's in your hand?
You remember when that step rail, when we found that the step rail was broken, part was missing? Do you know Ayan? And a video of Mohbad.
Mohbad was sitting in his parlor, he was wearing his pajamas with a white singlet. I don't know if you've seen that video.
Yes, I've seen it.
Do you know what these guys did? They now bent the way, they come bend both step join self. What was the narrative they were trying to push? They wanted to tell us that that ray was broken before Mohbad died. They wanted to make it was broken before Mohbad died. When you cash any evidence, when you tell them, when you bring out any evidence that they know it is right, they will try to countersue that evidence. That is what Wunmi has been doing for long. For long till now.
Exactly, Lizzie, you are right.
The only evidence she cannot do is this DNA. If e dey in Wunmi power, I swear she for don do this DNA since. If that boy was Mohbad's son, Wunmi for don do the DNA since. No be today. She for don do am since. You wan change water into wine. Me.
All know that fact.
I no
We all know that fact. If that baby was Mohbad's son, before we talk am one time, who would have been that DNA? But that baby isn't Mohbad's child. And if I go by the words of Gurexi's mouth, the day I met with Gurexi, I can confide in you that Gurexi is aware and Wunmi does not even know who is the father of that child, because she was, according to Naira Marley, she dey enter, enter, she dey collect, collect. So she don't know who be the father of that pikin. So Mohbad accepted her. If I have to follow the words of Mama Sinta on one of her live stream, where she was giving the story of Wunmi and Mohbad, that Wunmi took in, even though she didn't call it was Wunmi, but I realized it was Wunmi she was referring to. She was telling the story of Wunmi stylishly to be somebody else. All right? So Wunmi does not even know who is the father of that child. If not, she would have presented to you, because she's a woman of proof. She loves proof well, well. She loves proof. She will counter you with any proof of anything where you talk. For her not to be able to do DNA, the baby is not Mohbad's child. Except the day she will bring the DNA for us, then we will believe her. Continue, sister.
Iyabo, that was it. This life, e dey very wild. Iyabo that was in Mohbad's house. So Iyabo wan tell me to say the cameras wey we see, wey dey for inside Mohbad parlor. Not even the one wey she no come see. What of the camera wey dey inside Mohbad master bedroom? There's a camera inside Mohbad's master bedroom. Now, Iyabo, she came out and she was saying, the camera is not inside the house now. The camera is outside. So are you saying the camera will now turn 360 to see what happened inside the house? Mohbad die inside the house now. So Wunmi already confessed everything to you, and you were just pretending all this while. Because Wunmi refused to tell us Mohbad died inside the house. Her brother Damola made that video, that VM crying, "I saw Mohbad, I saw Mohbad in the hospital." That's Wunmi's brother Damola. That's Damola's handwork. That's Damola's handwork. Because that guy was someone from the house, not outside the house. So someone from the house, because he narrated everything that happened inside the house.
He narrated everything, everything that happened inside the house. So how come you stranger knew everything that happened in Mohbad's house? Because he said, and I was sitting there, a nurse came in, and no, the Mohbad just walked in. I snapped a picture with Mohbad oh. I was even angry. I was angry they left me here since morning. Hospital na burial ground. How you go go hospital for morning, go reach 4, 4:30, they never attend to you. Na burial ground be that. Because according to the ghost, he said he went to the hospital in the morning. So by 4:30, abi 5 p.m., they never attend to you. Now, how did that guy knew they injected Mohbad and Mohbad collapsed? Because it was everything that happened inside the house the guy narrated to us. Everything, everything that happened inside the house. That was what that guy narrated to us. Because what he said collaborated what happened inside the house. He said he was sitting and Mohbad came in. He snapped a picture with Mohbad. Immediately Mohbad went inside. Then everywhere was just rowdy. He was scared and he called the nurse. "Nurse, what happened?" The nurse told him. The nurse just went to his ears and said, "We gave Mohbad injection. He fell down and he collapsed." Then the nurse now ran, and you were still sitting. Everything that happened oh, inside the house, the same story Wunmi and the people in the house told us. So that VM, when we heard that idiot that was saying he snapped picture with Mohbad, and you hear that idiot, no, it is an inside person. Inside person. How come you know nurse the same story nurse inject Mohbad before faint. Even for Mohbad house, nurse inject am, e start to vomit and e convulse. So now Wunmi is trying to say Mohbad died on Tuesday. So Mohbad no eat from on Monday afternoon go enter Tuesday till nurse come around 2. Wey go make nurse inject Mohbad, Mohbad come vomit Indomie wey e chop on Monday. Ah, oh my God. These people go kill us, I swear down. They won't kill us. They won't kill us with lie. They won't faint us with lie. Mohbad no eat anything again, no. Only Indomie. How the boy no go collapse? How e no go collapse? Oh my God. Oh my God. How the boy no go collapse, Wunmi? How e no go collapse? Indomie.
Person wey go show, go person wey go show, go dance, go sing, drink alcohol. Na only Indomie you give am until Tuesday. I say no go buy. Oh my God.
Oh my God. Ah.
You mean keep on trying, keep on trying. You will make a very good
Ah. Oh my God.
actress. Make I act movie very well, oh. Mama, I greet you. Fine. Go ahead, please.
Wunmi na the great chef, the great chef of all,
Continue.
the great chef of all.
Great chef of all. Immortalization, according to them, they said immediately they go back from the show. What's it called? Adura prepared Indomie.
Sister,
So we are going by their time.
continue talking, please.
Yeah, we are going by their time because now Adura said on Monday from 12 p.m. nobody saw Mohbad. So if nobody saw Mohbad, that means Mohbad already ate that Indomie in the morning when he got back from the show. Now, my question is this. From that Monday 12 p.m. till Tuesday, Mohbad did not taste any other thing apart from that Indomie. How is that possible? How is that possible that Mohbad ate Indomie on Monday and he vomited Indomie on Tuesday afternoon? So Mohbad did not eat any other thing. No food, no snacks, nothing, nothing. The person that they told us was dying in pain. And you still brought a nurse to inject Mohbad. Eh? She still brought a nurse to inject Mohbad when you knew your husband had not eaten anything. No be juju be that. Like, no be juju be this one. No be juju be this one. No be wickedness of man be this.
That one alone can even kill somebody. You will see them saying, when you go to clinic to treat yourself, ask something that can injure you or kill you. Indomie on Monday morning till Tuesday.
Me, I'm curious to know. I'm just so curious to know. Wait, wait, these people, like, Wunmi get mind though, true to God. That girl get mind. She's devilish, I swear down. Like, I swear down, she's devilish. That girl na evil black heart. They're not even supposed to dey call her black widow. Evil black, evil girl. Someone you claim you love. This guy slept with you on the same bed. E kpai, you no fit give us one consistent story of what killed your husband. You could not tell us one consistent story of what killed her husband. My sister abi my brother, I sure it's like na wetin dey happen so. I sure say system no dey work. E fit really be true. The system no dey work.
Good evening, everyone.
Good evening. Welcome.
Sorry for cutting in.
Good evening.
Good evening. Happy weekend. Can you hear me?
Yes, we can hear you.
Okay.
Yeah.
I'm sorry for cutting in.
No problem.
This Mohbad's case, eh? Huh. In my entire life, I repeat, in my entire life, I've never seen something like this. Maybe it has been happening anyway, but I've never seen it. I believe it must have been happening. Because from this whole issue since September 11, that I'll be following up this Imole's case, there are some key points that I'm always looking at. Even sometimes I will just sit down, I will just say, ha. In Yoruba, when you say ha, omo, when you see something that is too big, like something you can't even explain, you use the word ha. This, if let's say Imole is his husband, her husband or baby daddy, I don't know. Let me use the word baby daddy because they're not married legally anyway. A man that is sleeping with you on the same bed, a man that is in charge of everything that you need financially, a man that does not allow you to lack anything, a man that is always there for you, even when you are not giving the man peace, a man that is there for you, for your family, to cover your shame. That kind of man, you refuse to give the man peace. I see that is not enough. The man died under your care. And we, the entire world is asking a question. What happened to this person? Me that I'm talking, I'm a married woman. Can you hear me? Me myself that I'm talking, I'm a married woman. Because I'm a married woman, anything that is happening in my house after my husband is me. And if anything that is happening that I know I cannot take, that I know that me myself, I cannot take absolute, maybe I can't control, that is beyond me. Maybe my husband is not taking it serious. I can't control. Number one thing I always do, without calling my mother-in-law because she's hypertensive, I will call my sister-in-law that is older than my husband. I will call. If I'm trying to call her on WhatsApp, if it's not connecting, I will call her on direct call. I will say, Auntie, this is what is happening. S, Y, Z. As if that is not enough, the man died. You didn't even want the man. Your mother and your mother's sister is already telling you, once it's already a year, you can remarry. Ha! Hey, I hear me. In my entire life, I never see, when I was growing up, when I was very young, then my mom would always say, my mom would say, none of my children will marry an Ijebu man. None of my children will marry an Ijebu girl. I didn't know what they mean, no. I was just thinking maybe it was because of personal, you know, there's just some tribes you don't just get along with because of what you have seen or what you have experienced, or maybe they have crossed your path in one way.
True, sorry. Let me add to what you just said. You remember when Wunmi posted all those rubbish she posted?
Yeah.
This girl never even start to the mourn. Oh. What did she say? She said, if I meet another man,
I can never see a man like you.
You, the day you start to mourn, oh, you don't dey think of another man.
Yes, no.
Ah,
Point of correction. Point of correction. Wunmi Cynthia Adebanjo never mourned that guy. Wunmi Cynthia Adebanjo never mourned that guy. Because even ordinary relationship, you know, relationship, a man will break your heart, a woman will break your heart as a person. I know we are women on this page. You as a woman, you will feel it like, I so much love this person. And this person broke my heart upon all my sacrifice, upon. Men need peace. Men need peace. To be a man is not easy. Going out to look for money. And the profession of Mohbad, he said, waiting be this one like this. I've seen so many things. Like, he has been through so many things. He has seen so many things. But I dey do like, see, I know they see. Like, see, I know they get. He said, I've seen so many things. I've been through so many things. And I'm doing acting as if I'm not seeing anything. How Can a man that married you, all the responsibility of your family, you channeled it on this man? Ọlọ́run máa gbà mí, Ọlọ́run máa àkóbá àdábá, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Àkóbá àdábá, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Àrífẹsẹ̀ sí, Ọlọ́run máa jẹ́ kí n rí i.
The man go thief shoe, go thief Gucci shoe and jacket.
Àkóbá àdábá, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Àrífẹsẹ̀ sí, Ọlọ́run máa jẹ́ kí n rí i. Can I tell you something? You see me that I'm here, I'm a married woman, eh? Since I've been married, you see my husband, if my husband wants to give anything to my family member, the money goes through me. You say, take, give this for mommy, this for daddy. Hope they are fine. A man that is married to you has his own responsibility as a man. A man that is married to you has his own responsibility, has younger ones. Do you know what? Do you know this whole thing? There was one day I sat there, I really cried for this guy. You see what Baba Mohbad has done for his children? Hmm? My own biological father has never done 1/10. Sorry to say. When I say 1/10, divide it, kill it, break it down, use your calculator. In fact, that man has not, I can't say that man has never done anything. The only good thing my father has ever done for me was bringing me to this world and leaving me for my mother to take my responsibility. My father and my mother is still alive, oh, but my mother does not, my father does not, is this kind of man that in Yoruba, they use the word like, tó bá wù ẹ́ kó tọ́jú ọmọ ẹ, àjọbí ni. I don't know if you understand my point. A man, single father, single-handedly raise a child. Nínú àìní, nínú ó wà, nínú kò sí. He borrowed money from Lapo. He sold his grinding machine to train his son to school. Even the day that there was no food, I believe that man must have bought credit food stuff sometimes because of his children. His grinding machine that is using to grind, that is giving him daily money. He sold it. He sent some of the money to his son in the school that he could manage it. Sustain this one to sustain yourself till further notice. The mother was there jumping from one.
Yes, now, girl. Wetin do Mohbad think, "Daddy, I am sorry, my sister"? Everything wey you dey talk is on point, my dear.
Let me see. I'm not through.
You dey nail am.
You know, sir, I'm not true. Oh, because they say now, they say there is one more they say we rise by lifting others, fine. And at the same time, you don't pray, and me myself, I'm not even praying that anybody close to me should go through. Please, can somebody mute? I'm not even praying that anybody close to me should go through what Baba Mohbad is going through. He trained this boy, he did everything. The boy said, I go join Yahoo. He said, later I said, ah, no, music is what I love. The father did not say, ah, I disown you because I put you in the school and you refuse to go to school and you choose music as your profession. This man was suffering. Iya Wunmi, Iya Tunde, they were siphoning this guy's money. Carrying, even wear this boy Gucci jacket to America, even carry his sneakers to America. They never gave that boy peace. After that boy must have stepped outside, Naira Marley, Sam Larry, after the many bastards beating here and there, bully here and there, this boy go still reach out. So me family member go put leg for this boy chest. Hey, at the age of 26, even me, between God and man, there was a time in my life that I almost by myself because the pressure of life on me was killing. I looked back that day, I looked back. Now, one thing in my mind, I was not even thinking about where my soul is going to go again. Something inside of me told me that upon all the suffer your mother has suffered on you people, if you can't buy yourself now, you think say this woman go heal till this woman go die? A boy of 26, he even enter, like his face began to blow. They turned his face against the papa. Abọ́sẹ̀dé. Ah, èèyàn bí èṣù, èṣù bí èèyàn. May God not let us encounter that kind of person. Somebody like devil, devil in form of person. May God not let us encounter that kind of person. They are asking you one question. What happened to this guy? We are asking very simple question. What happened to this guy? This guy died. They gave you death certificate. You didn't put it down.
They refuse to give to the father. The man, ah, oh God. You see this life, eh? Can you hear me? Can everybody hear me? You see this life, eh? Sometimes when we are in the place of prayer, eh? This prayer of a thing, prayer works. Prayer works. Prayer works. When we are praying, not only for ourselves, oh, not only for our brothers, not only for our sisters, my unborn child, God, may my son, may my daughters not never encounter anybody like Wunmi Adebanjo family member in this life and another life to come. How can for 11 months the whole world is asking one question, what pied this guy? The best thing you can do, Wunmi, is to go to the court and tell them to give you the order to go and bury him. Somebody that is not chicken, is not even guinea fowl. Even in a white man's land, their dog will die. They will conduct a perfecting burial. Hey, God. They should give you the go ahead to go and bury this guy. Mama Mohbad is there, still using the same sentence. Baba Mohbad ló kọ ọmọ ẹ̀. Baba Mohbad ló sọ pé kí wọ́n gún pa. Baba Mohbad ló gún pa. Hi! Ayé mi o. Anytime I see that, even today, my husband tell me one time, my husband said, anything concerning this boy matter, I no wan hear am again because I'm always following this case bumper to bumper. I can't take my heart off it. I can't take my heart. When Mohbad died in September 11th last year, I was supposed to undergo a corrective surgery. I was in that theater. After they gave me an anesthesia, probably the surgery was already going on. I entered a blank space. I was in a blank space. The darkness was so thick that even the whiteness of somebody's teeth, you can't see it. I kept on hearing Mohbad's voice. I kept on hearing this guy's voice. And what he kept on saying was, "Sọ fún wọn kán fún mi ní justice. I need justice. I need justice. I need justice." For I entered the theater around 7 in the morning. I left theater around to 5 in the evening. I kept on hearing, "Sọ fún wọn kán fún mi ní justice. I want justice. I want justice." When I woke up, after some days, I told my husband. My husband said, yeah, maybe probably it's because, you know, when you are overtaking some things, you begin to assume inside of you. I said, okay. After 3 months, this guy died. That night I was sleeping. The way I saw it, I was outside like a garden, an open space where other people were. I sat down, I was under a tree, I sat down. I was looking at far distance from me, I was seeing Mohbad. He was walking. He was coming towards our location. But when he got to the front of the place I was sitting, he was talking. Nobody was hearing him. He was saying something, nobody could hear him. So it was like everybody was just doing their normal thing. And I would look at him and say, ah, Imole, Mohbad. He said, can you hear me? I said, yes, I can hear you. Are you seeing me? I said, yes. He said, are you sure? I said, yes. He came closer to me because I was sitting on a plastic chair. He squat like when somebody bend, you know when a child wants to talk to you, you have to bend down your ear. He bends down. I bent down my ear. This guy bent down. This guy was telling me this. He was talking. His mouth was moving, but I could not hear what he was saying. But the way that guy was talking, it was as if when you are pouring out your heart, when you have a lot of things to say, you have been trying for a very long time to tell people, and a lot of people have not been giving you listening ears. You see this life, you see our children, our sons and daughters. We should be, in fact, we should, you see this Adebanjo family, this Wunmi Adebanjo family. Ah, Oluwa o. When you want to pray in the morning, you put it in your prayer point that God, may my children, may my grandchildren, may even me as a person never have this Wunmi as a friend. May my children never encounter this family member, these families as a friend. May my family, may my children never step into this family as they are going there, whether for business, whether for marriage. There's something I'm always saying when I was not married. Even now that I'm married, I say, a man that will love you will love you. A man that will love you will not stress you. If a man, you don't, you see jazz, jazz will definitely fade. You keep on spending and spending and spending and spending your money on jazz, jazz will definitely fade. And when the repercussion of that jazz, and when the repercussion start, You might not suffer it much o. You see your children, you see your unborn children, you see your children children, you see your great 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 grandchildren. According to the Bible, say from the 10th generation they will suffer from that thing. Imagine that boy now. That boy is supposed to, Liam now is supposed to be registered in school now. But because of the way things are now, once they turn that boy to imbecile, a child that cannot take care of himself, they cannot register the boy in school, they cannot bring the boy out. Even she herself, she cannot walk freely. If she wants to go out, she's sneaking, like hide and seek, boju boju, hide and seek, I hide here, you don't see me. Is that the kind of life you pray for yourself? At the age of 24, look at you, you have turned the whole world, the whole world. You make that girl make, like, that girl has even made a lot of reasonable people stupid. That girl has made a lot of sensible people senseless. That girl, in fact, when I'm on TikTok live sometimes, when I see the way some mature people talk, I will just say, ah, this I don't understand. Is this person that is saying this thing is a mature person? How come this person is talking like this? You see, no matter the amount of money Wunmi is giving these people to be backing her up, when you are working 31 days, you receive salary. Fine. The money she has, she should be using the money to be renewing their contract every month. When this month's contract finish, next month, we should arrange the other one. We should share for them. Say, oh yeah, continue putting the fire. A man that single-handedly train his own child, you are telling the world that the man does not have right to ask you what happened to the son. A man that single-handedly train his own son, you are telling the world that the man does not have right to ask for the paternity of his grandson. A man that single-handedly train his own son, you have already changed many documents in the boy's name to yourself. Ẹ̀san á ké. In Yoruba word, we use the word ẹ̀san á ké. When they use the word ẹ̀san á ké, which is repercussion. When the repercussion, what a day to be alive. I never sat down. I never sat down for once to say a day will come that Karimo will step out and point fingers at his own mother and his own younger sister that you people are evil. When I saw that update, I was like, Olúwa o ṣé, Kábíyèsí o ṣé, Aláyélúwà o ṣé. Like, what? Is this thing really happening? How can somebody buy? I've never in my life even seen, even me that I'm as old as I am, oh, that somebody will buy a land in the name of a small baby, small baby, baby that you don't even know if the baby will survive. You don't even know that if this child will survive. You don't even know what is next for the child. The land that belongs to this boy, you quickly wrote the name of that child there. Okay, now we are not arguing. This guy accepted the child when he was alive. Okay, come outside now. Come and prove it now to the father. Okay, don't even prove it to the world again. We are sorry. Prove it to Mr. Aloba, because that boy is bearing Aloba. Aloba is included in that boy's name now. Even if his Ileri Oluwa is there, Aloba is included. Okay, prove it to the world now. Prove it. You are running enter scatter, left, right, center, middle, back, front. Hey! How can a boy of 26 years, a boy of 26 years, a boy of 26 years, in this life, everybody knows how difficult it is to make money. Not even talking of a boy of 26 years. That boy will undergo those many, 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 many beating. That boy is reckless. That boy cannot even walk alone because he does not even know what is going to happen. Maybe if he steps out, they're going to beat him. That boy is even scared to step out. Even going to shows is affecting his own profession. This boy will still come back to the house. You carry your two leg and put it on his chest. You are controlling his phone. You are controlling the people. The people he's talking to. You are controlling the girls he's chatting with. You want to know everybody. Ah, I'm so happy. God already gave that girl her own repercussion, which is that boy that is carrying. Except that boy is going to, in fact, maybe except that boy is going to, his manhood will not stand at all. Because this same thing this girl did to that boy, that that boy died. Thousands of women will do it.
Women will do it to that child. I'm not joking. Do unto others what you want others to do unto you. If you want your children to go far in life, be good to other people's children. If you want your children to make it in destiny,
On that day. We don't. It is not going to be a day of mourning. Why? Because we mourn this guy as far as we're concerned. If Mr. Aloba is still mourning him, that is his own kettle of fish.
I think, guy, I think the way out of this debacle is so simple. All right, the way out is so simple. There has been